Pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa, ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbé káyín mọ́lé làárọ̀ yìí. Ṣàlàáfíà lẹ́wà? Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa fún tàárọ̀ yìí. A kí yín káàbọ̀ sórí akọ̀tun ètò àjímúná ròyìn fún ti tàárọ̀ yìí. Ẹ bẹ́ẹ̀ ti mọ̀, bójúmọ́ bá ti mọ́ báyìí, à á gbọ́ pòròpòròdó, bójúmọ́ bá mọ́, à á gbọ́ ṣàràṣàrà ẹsẹ̀. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mẹ́mi lónìí o, ojúmọ́ ire ni. Ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ ire, ojúmọ́ ire ló mọ́ mi, ojúmọ́ dùnú, ojúmọ́ owó, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìṣerere.
Mo rò pé fẹ́ kọ́ wájú ni.
Ẹ?
Mo rò pé fẹ́ kọ́ wájú ni.
Kọ́ wájú.
Ó fẹ́ kọrin síwájú ni, kọ́ sọ ààrẹ di Ṣẹ̀fíù Àlàó oko wọn. Ìwọ ni Ṣẹ̀fíù Àlàó oko yín.
Ṣẹ̀fíù Àlàó Òṣogbo.
Ìwọ lọmọ.
Ẹ kí ni bí ọnú lórí ọ̀rọ̀ orin mi?
Ló kàn bí mi ni.
Kí nìdí?
Ìyẹn mọ́, ó kàn bí mi náà ni.
Ó hàn lójú ẹ.
Wọ́n.
Mo mọ náà lójú oorun.
Já báyìí kẹ. Àìrú ẹ̀.
Sọmọ bọ̀ wí lójú torí kò yẹ ọ̀rẹ́ òye mi o.
Irọ́ sórí.
Inú òbí ọ̀sùn o, inú bí ọjí ni o.
Irọ́, mo ti àti jí ti pé ayọ̀ ayọ̀ mo fi jí.
Ok.
Ṣùgbọ́n nígbà tí mo dé, mo kàn gbòòrò rárá.
Inú ká bẹ̀rẹ̀ sí bí ọ ni.
Ṣùgbọ́n mo ti ń rọ̀ báyìí padà.
Má rọ̀, ó yẹ kó bínú ṣe bí ọ, ó yẹ kó o padà lé ni.
Serious.
Nígbà tí so nígbà ìgbà tẹ́mi máa ń bínú tọ̀dọ̀ tèmi, èmi máa ń bínú yẹn tí gbogbo èèyàn ó mọ̀ ni. Màá bínú kọ gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe lẹ̀, oúnjẹ mi ní jẹ́, omi mi ní mu, iṣẹ́ mi ní ṣe.
Àti yàtọ̀. Àyàtọ̀ nìyẹn.
Àjọ àtọ̀ ń bẹ̀ wọn àbí?
Àyàtọ̀. Èmi ìbínú tèmi ò dé báwọn.
Ní o kàn tiẹ̀ bínú kó sọ pé ẹ̀yìn ṣiṣẹ́ mọ́ lónìí.
Ààrẹ ìbínú tèmi lọ báwọn. Èmi máa ń bínú ṣiṣẹ́ ni.
Ó máa gba àyà. Àwọn báàfù àgbàyà àgbà kan.
Mo máa ń gbọ́ ókè báàfù kan báyìí.
Báàfù àgbàyà tó máa tóbi hun. So ló fi pọn mi kalẹ̀.
Kí wàá ní máa fi
Ó rò bówó lẹ́pọ̀ ni. Ọ̀ ká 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 ká. Ìgbà tó mi wọ́n bá fi tánu báàfù. Ìgbà náà ló tó mọ iye tó wọ ẹ́ kù.
Ìtọ́jú ẹ̀mí ìṣe ìbínú pọ̀.
Ìwọ tí ẹ̀ bínú wàá bá mi ń bẹ̀.
Ó dà ìbínú mọ́.
Ẹ káàárọ̀ òjè, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àkúnní rí bínú àbáàdì. Ọlọ́run ṣàánú wa wá kí yín káàbọ̀ sórí ìkànnì yìí. Adúpẹ́, akú ọdún àná, àyẹ̀fẹ́ akú ọdún àná. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́.
Akínyẹ̀ ṣe wọn.
Julius Tegbe.
Wọ́n gbà lálejò.
Wọ́n gbà àyànfẹ́ lálejò, àyànfẹ́ náà wá pè mí, èmi náà lọ ganu sí. Ẹ nà.
Èmi mo pè ọ́.
Àbí mi mo pè wọ́n gan.
Torí kò yé mi. Mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan fún ọ.
Nah.
Serious. Sóòní ní ó ń take time.
Yóò take time o.
Kò lè ju 1 minute lọ.
Ó yá.
Nígbà tí mo lọ sí wedding tí wọ́n pè mí sí.
Wedding o.
Fún àṣẹ mo dágbére fún Ẹ?
Lóko yín àbí? Lóko yín.
Irọ́, Èkó ni.
Èkó èwo?
Tí mo súré lọ, tí mo ní mo fẹ́ dé wedding kan o.
Ok.
Tí ọmọ àǹtí mi.
Àǹtí ẹ̀ wo?
Àǹtí Ìyábọ̀.
Ìyábọ̀ èwo?
Láyé ẹ̀ má máa pe Ìyábọ̀ èwo, sọ́njẹ́gbẹ́ ẹ̀. Àǹtí Ìyábọ̀.
Àǹtí Ìyábọ̀ rẹ̀ èwo? Ẹ̀ náà mo sọ pé Ìyábọ̀ èwo, ṣé mo mọ̀ Ìyábọ̀ tó ń sọ ni?
Àǹtí Ìyábọ̀ Òjó.
Ìyábọ̀ Òjó èwo?
Àbúrò mi Pìrìsì. Pìrìsì wedding ẹ̀ ni mo lọ.
Ìwé aláyé tiẹ̀, ìwé baládẹ́wò sí àwọn tó bá ti dáa fún.
Èmi èso lórí
Ṣé bójú nínú fámìlì wọn, ṣé bójú wọn ṣe rí rè?
Bó lójú wọn ṣe tó jù jẹ́ kí clear ojú mi. Bó lójú wọn ṣe tó jù mí.
Máa bo nǹkan, ó tún kọ́kọ́ fọwọ́ bọ́ ojú ara rẹ̀ pé àbí ṣé tó o bá fọwọ́ bọ́ bí ẹ̀mẹwàá sọ fàáyín jù báyìí lọ ni.
Ẹ bóyá ò rí dáadáa. Bóyá ò rí dáadáa tó yẹ kó mo kùn nǹkan.
Àbúrò ẹ̀ kọ̀, ẹ̀gbọ́n ẹ̀ nìṣẹ́ ẹ̀ jọra ni. Ó gbó nǹkan.
Wedding ọmọ òun, wọ́n fi oúnjẹ bẹ̀ mí.
Pé kò jẹun.
Mi ò ṣeré o. So nígbà tí mo ní owó.
Àyànfẹ́, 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 so sórí ó padà bọ́rọ̀ ẹ̀ débi pé màmá sọ pé káwọn security máa dúró síta. Ó ń parí ìròyìn báyìí nìkan kan tí ọkọ lọ tì ọmọdé ọjọ́ 2 náà.
Kí mo ṣe?
Ó ti fẹ́ dà mí lórí rú.
Ó dà bọ́ bínú.
Ẹ káàárọ̀ òjé, ẹ wò ó láì rárá dádúró ẹ̀rín náà láàkú mọ́ rin o. Ẹ wò ó, ẹ já mú àwọn ìròyìn kókó kókó kókó, ṣùgbọ́n kó tó di páàmù akínyìn káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì alára àgbàyídá. Ọlánrewájú Álímì ló kọ tèmi. Láì rárá dádúró, dàbí ìgbà tó jẹ́ pé abala kejì lórí ètò yìí, ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn iléeṣẹ́ kan ti rà á bí.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe
Náà ká lè tètè ṣe pápápá nítorí àkókò wa. Ọlánrewájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀ lórúkọ ẹnìkejì mi.
Òní ọjọ́ ṣẹ́gun, kọ́lọ́run ọba kó ṣẹ́gun kú, kó ṣẹ́gun àrùn, kó ṣẹ́gun wàhálà, ìdààmú, gbogbo ìdààmú dààbò, kó bá wa ṣẹ́gun rẹ̀.
Àmín.
Ohun tó dàbí ogun wájú wa kó di ìtẹ̀mọ́lẹ̀.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Òní tí ṣe ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2025 lẹ́yìn ikú Jésù Kristi Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
Àdúpẹ́ o, àwa ń kí yín káàbọ̀ sí ìkànnì alálùbáríkà, ìkànnì CP 89.1 FM tó lápọ́njá, tó wà ní Ìṣìyà lókè oníjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àìní sánmọ́ǹtì gbẹdùnlẹ̀. Ìròyìn àjẹmúnà ńlá gbé wá kàyínmọ́lé láì dára dádúró kankan. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi. Ìwé ìròyìn mẹ́ta mo kó wáde. The Nation ń bẹ ní àyín, Punch ń bẹ ń bí, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Guardian náà ọ̀gáàdì ara rẹ̀ pé let's be guided. Káwa máa kà á sí yín ní etí bí wọ́n ti ṣe kọ́ láì rárá dádúró kankan.
Yẹ́sìkẹ̀, àwọn kókó kòkó kókó eléyìí tó jáde látinú àwọn ìròyìn ó náà lẹ́yìn náà mọ̀ wípé àwa ó kọ́kọ́ mú wá fún yín o. Ní báyìí, mo lọ sínú ìwé ìròyìn Vanguard. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ ọ̀kan pàtàkì alága ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Ògùn, ó ní ẹ wo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ebi ń pa wọ́n, ẹgbẹ́ òṣèlú Labour Party nìkan sì ni ìrètí orílẹ̀-èdè yìí lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard olókọ̀ròyìn ọ̀hún.
Baba Ahmed mọ̀ ti sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Guardian ni o.
Kí ló wí?
Ó ní ẹ wo, kò ṣeé ṣe fún ẹni anybody láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láì ṣe pé kíni, láì ṣe pé a ṣe àtìlẹ́yìn fún ọ láti apá àríwá orílẹ̀‐èdè yìí. Ẹ gbọ́ nítorí tẹ̀ sọ, The Guardian ló kọ̀ròyìn.
Àti ìdójúnà ká máa sọ pé kí àwọn èèyàn kí wọ́n máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn, self defence, olórílẹ̀‐èdè Nàìjíríà ò tí ì débẹ̀ tá ń wíbẹ̀. Gómìnà fún ìpínlẹ̀ Jigawa, òun náà ni ó kọ ọ̀rọ̀ eléyìí tí ẹnìkan tó ti fi ìgbà kan jẹ́ ẹni tó ti fi ìgbà kan jẹ́ ọ̀gá ológun lórílẹ̀‐èdè yìí, Danjuma, tó sọ wípé kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn, yẹn self defence. Ó ní àti ìdébẹ̀ o. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
Ẹ̀yin olólùfẹ́ gangan lẹ̀ ń dájà lẹ̀, ẹ̀yin lẹ̀ ń fa wàhálà.
House.
Èmi kọ́ ọmọ mọ̀ṣọ́. Peter Okoye iyùn, ọ̀kan lára àwọn ti P Square, ìbejì olórin ṣèwọ́ṣèwọ́ òní, ó ní ọmọ sọ ní ìta gbangba o wípé ẹ̀yin tẹ́ ẹ dá wàhálà lẹ̀ rí, ẹ̀yin gan lẹ̀ lọ́wọ́ ń bẹ o. Bí P Square ṣe dà yìí, ẹ̀yin olólùfẹ́ lẹ̀ lọ́wọ́ ń bẹ. Èmi kọ́ ọmọ sọ, wọn kọ́ ni mo kà á. Ẹ gbọ́kùn kòdùn rẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní.
Ṣé ẹ rí àwọn tí ń kóra wọn jọ wípé àwọn fẹ́ gbìmọ̀ papọ̀ láti lé ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu kúrò lóróyè lọ́dún 2027?
How? How?
Bàbá Sùwé ni wọ́n, aláràn ni wọ́n, àwàdà lásán òun náà ní à ń ṣe. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ.
Nínú ìwé ìròyìn The Guardian ní eléyìí wà níbi tí wọ́n ní ẹ wo àwọn olórí ìjọ àwọn ní ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ó mọ̀ ní léwájú ní àná o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀ ṣe ìfẹ̀hónúhàn tó lákàkì lágbára mílẹ̀ tìtìtì ní ìpínlẹ̀ Plateau. Iyùn ní olúùlú ìpínlẹ̀ náà Jos ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ ṣe ìfẹ̀hónúhàn. Kí wọ́n ṣe lé lórí gan, ẹ gbọ̀ngbà tàbá wọnú ìròyìn The Guardian ńlọ́kọ̀rọ̀.
Irọ́ ọkú ni wọ́n ń pa mádà, kò sí nǹkan tí ó ṣe wá. Bàbá Ebenezer Obey ẹni àmọ̀ ti gbé ìròyìn kan jáde. Bàbá ní mo mọ̀ wà láyé, báwọn kan ṣe ń ronú pé mo ti kú, ikú bò, ikú ò sí lójú mi ò, àfi tìró. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Adeleke ti pa á ní àṣẹ wípé ẹ wo iná ọmọ rárá tí ọ̀ṣọ̀ṣẹ́ ní ilé ẹjọ́ kan tí ń bẹ ní Iléṣà. How come? Ẹ lọ ṣèwádìí ibi tí iná òun ti ṣẹ́yọ, bó ṣe lọ àti bó ṣe bọ̀. Ẹ gbọ́ kòńkòdùn rẹ̀ bí ó ti ṣe lọ láàárọ̀ yìí.
Ìlànà Wike ó ti kúrò nínú ọwọ́ òṣèlú ti ìpínlẹ̀ Rivers, tá à ń sọ bẹ́ẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP ẹni ẹ sọ, ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti balẹ̀ kà sórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wo iṣẹ́ ti gbìnà yá, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn iṣẹ́ kan àtàwọn iṣẹ́ kan. Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn The Nation lọ́kọ̀ròyìn.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní ìrètí fún ìṣèjọba eléyìí tó dáa jù tó wà níta yìí lọ. Ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú NNPP òun náà ló sọ̀rọ̀. Òun ó ní ẹ wo ìpínlẹ̀ Ọ̀ṣun, níṣe ni ó yẹ kí Ọlọ́run kó fún wọn ní ẹgbẹ́ òṣèlú eléyìí tí ó wà lóde tó dáa ju yìí tó wà lóde yìí lọ. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun náà wọ́n ti kọ́ ò.
Àwọn ará Ìsokò ni wọ́n mọ̀ ti ṣe àtìlẹ́yìn fún ẹni tí í ṣe gómìnà wọn ń bẹ̀, iyùn Oborevwori, lórí bí ó ti ṣe ní òbókùrà àwọn kan dondo lókè ọ̀run ó ti Tinubu ńlò wọn ó ṣe. How come ọmọ ẹgbẹ́ PDP ní ẹ̀kẹ́ ó ṣe ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Tinubu tinú ẹgbẹ́ òṣèlú APC? Ó ní èmi ló yé, èmi ló yé o, bí mo ṣe ń ṣòṣèlú mi, èmi ló yé o. Ẹ gbọ́ kẹ̀ nínú ìwé ìròyìn The Guardian ni wọ́n kẹ̀dẹ̀ kọ́ sí kẹ̀ o. Ẹ gbọ́ nígbà tá a bá wọnú ìròyìn.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni eléyìí wà, kémi ó fi ṣe kókó eléyìí tó kàn yín torí pé àwùlẹ̀ lákòókò púpọ̀ láàárọ̀ yìí. Ẹni ẹ wò ó, Báyọ̀ Adélábù gan ló kájú òṣùwọ̀n láti jáde dupò lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Tá à ń sọ Túnjí òun náà lọ sọ, tá a bá dénú ìròyìn àmọ́ kà á.
Ìṣẹ̀lẹ̀ láabi kan rèé o, níbi tí wọ́n sọ wípé ọmọkùnrin kan tó jẹ́ àwọn tí wọ́n ń sakesagisa àwọn ayakwandem, wọ́n ní ọmọ ṣiṣẹ́ láabi kan tí ó sì gún ọmọ ìyá kan, ó sì gún débi pé ẹ̀mí bọ́ lára rẹ̀. Ní ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀. Ẹ gbọ́, The Guardian lọ́kọ̀ròyìn.
Ẹ wò ó, bí ó ṣe àwọn kókó kòkó kókó eléyìí tá a ti kà àti ìmíì tó bá tún jẹyọ, òun náà ni a mọ̀ kà sí yín létí o, ṣùgbọ́n nítorí àkókò wa àràràdá dúró bẹ́ẹ̀ náà la sì ní rẹpẹtì bí ó ṣe ẹ̀jẹ̀ á wọnú ìròyìn gan-an nísànsán, nítorí pé èmi bí mo ṣe wà yìí níṣe ni mo ti kó dání àkó aroma, ṣùgbọ́n èmi ní aroma lọ́wọ́, èmi ò mọ̀ pé ìmọ̀ tí kejì mi ní, ṣùgbọ́n ẹ jẹ́ mi ó kọ́kọ́ lo Ok, askari.
Askari ń bẹ ń bì. Lároma.
Ok. Ẹ jẹ́ mi ó lo aroma kí n fi gbé ìròyìn eléyìí tó wà lọ́wọ́ mi wọlé o. Ìròyìn àkọ́kọ́ eléyìí tó sì wà lọ́wọ́ mi tí màá kọ́kọ́ mú kà láàárọ̀ yìí, òun náà ni màá mú o láti inú ìwé ìròyìn Nigerian Tribune, níbi tí ẹnìkan tó jẹ́ agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ń jẹ́ òdì mímọ̀. Ó ní ẹ wò ó, àwọn tí ń kóra wọn jọ wípé àwọn fẹ́ kóra àwọn papọ̀, àwọn fẹ́ lé Tinubu kúrò lóróyè. Ó ní ẹ wò ó, aláwàdà kẹ́ríkẹ́rì, àwàdà kẹ́ríkẹ́rì òun náà ni wọ́n ṣe o. Ẹni tí ó jẹ́ alága ìyẹn fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórí ọ̀rọ̀ ìfiléde àti tó jẹ́ ti àwọn ará ìlú, Sẹ́nitọ̀ Yẹmi Adáramọ́dù, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀. Nígbà tó sọ̀rọ̀ jáde, ó ní àti gbọ́ o, àwa mọ̀ ti gbọ́ wípé nǹkan wọ́n ti ń kóra wọn papọ̀ lórí kíni sí ni wọ́n fi ń kóra wọn papọ̀ lórí pé wọ́n fẹ́ lé ààrẹ Bọ́lá Tinubu, wọ́n fẹ́ lé wọn kúrò lóróyè. Ó ní ẹ wò ó, mo ṣe àpèjúwe àwọn tí wọ́n ń ṣe nǹkan yìí pé aláwàdà orí ẹ̀rọ ayélujára ni wọ́n, content creators òun náà ni wọ́n o, wọ́n fẹ́ create content káwọn èèyàn kí wọ́n lè rí nǹkan wò ní. Nígbà tí ó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, ìwé ìròyìn Nigerian Tribune nígbà tí ó gbé, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní òun gbọ́ wípé àwọn kan látòrí ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasir El-Rufai, àti àwọn míì àti àwọn míì, wọ́n mọ̀ tí ń kóra wọn jọ, wọ́n mọ̀ tí ń ṣe ìpàdé mọ́ńbé-mọ́ńbé lélẹ́yìí tí wọ́n ti jọ ìpàdé eléyìí tí wọ́n sì ń ṣe yìí, wọ́n fẹ́ fi sọ pé àwọn fẹ́ lé ààrẹ kúrò lóróyè ẹ̀, bí ìgbà tó jẹ́ pé èèyàn ṣàwàdà ni wọ́n bá bá sùwé, òun náà ni mo lè fi hàn wé. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tí ó ṣojú apá Gúúsù ti ìpínlẹ̀ Èkìtì nílé ìgbìmọ̀ asòfin. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀. Ó ń jẹ́ di mímọ̀ wípé ẹ wo ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé ọdún 2 bàbá ó ṣẹ̀ ń tẹnu bèpò lọ, ó ní náà ni àwọn kan wọ́n ti á wá lọ ṣe mọ́, wọ́n ti ń kóra wọn jọ, wọ́n ti ń kóra wọn jọ ní kò tọ̀tẹ̀. Ó ní à gbogbo tí ẹ sì ń ṣe yìí kò sí nǹkan tó jọ, nítorí pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà níṣe ló dúró korì bí Olúmọ. Ó ní ẹni tí ó sì nídìí báyìí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó jẹ́ nkánú tó sì ní ìfọ̀n tó lè kánná dáadáa. Tó bá jẹ́ pé ẹni tí ó lè sọ pé òun fẹ́ lé ààrẹ kúrò lórí á ti rí àti máa ṣe bọ̀ antecedent tó ti ń ṣe nǹkan wo gan lẹ́ní tẹ́ ẹ lè sọ pé rèé o ni mo gbé dání lèmi ń polówó tó dáa ju tẹni tó wà lóróyè lọ. Bí ó ṣe pé ẹ wo ẹ gbà fọ́ Ọlọ́run, ká gbà fọ́ Ọlọ́run ìsinmi ni o, ká gbà fọ́ Ọlọ́run ìsinmi ni. Ìwé ìròyìn Nigerian Tribune olóforin ọ̀hún ló fi parí ẹ̀. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó dé tó jáde lónìí.
Nínú ìwé ìròyìn The Guardian nílé yìí wà níwọ̀nba àgbà tó jẹ́ pé ọ̀rọ̀ Tinubu ló ń sọ ọ̀rọ̀ òṣèlú, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ òṣèlú o. Nínú ìwé ìròyìn ti Guardian tí ń bẹ lọ́wọ́ mi, bí wọ́n ti ṣe kọ, wọ́n ní ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún igbákejì ààrẹ ilẹ̀ wa Kashim Shettima, wọ́n ní lórí ọ̀rọ̀ òṣèlú iyùn ọ̀mọ̀wé Hakeem Baba Ahmed, ó mọ̀ ní ó ti sọ̀rọ̀ wípé ẹ wo láìpẹ́ láì jìnnà ó ní a sọ wípé ìhà yín ó ní à ń lọ àbí ọ̀hún ìní à ń mú orí gbà, látàrí ọ̀rọ̀ kan léyìí tí ẹni tí ó jẹ́ igbákejì adíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour iyùn ní ọdún 2023 tí ó sọ iyùn Yusuf Baba Ahmed. Ó ní ẹ wo ẹ̀yin àwọn ọ̀rọ̀ kan tí ó ń sọ tó fẹ́ mọ́ dá wàhálà alẹ̀, ó ní ọmọ ti sọ̀rọ̀ padà ìpè ẹ wo kò sọ̀rọ̀ lórí gbogbo ìtẹ́ ń sọ ǹtẹ́ ẹ fẹ́ mọ́ ba ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tẹ́ fẹ́ mọ́ bà á jẹ́, ẹ fẹ́ mọ́ fi ẹnu, ẹ fẹ́ mọ́ fi kábánà ní bánà ààrẹ ní ìgboro ayé, àbí ẹ fẹ́ mọ́ fi ẹnu kẹ́ ẹ mọ́ fi ya àwọn bátànì búkúbúkú sí ààrẹ la. Nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ẹ wo kò sí ẹnikẹ́nibọ̀dì ní orílẹ̀-èdè yìí tí ó lè di ààrẹ láìsí àtìlẹ́yìn àwọn ará àríwá, pàápàá jùlọ àwọn Haúsá ní ilẹ̀ yìí, àti gbogbo ẹnikẹ́nibọ̀dì tí ó bá fẹ́ di ààrẹ ó ní láti jẹ́ pé ọ̀dọ̀ àwọn gangan gangan àwọn náà ṣe àtìlẹ́yìn fún, àìjẹ́ bẹ́ẹ̀ ń ṣe lásán lásán ni. Nígbà tí ó ń tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ yìí ni ó lu fọ́tò jáde lójú òpó ayélujára tí ó sì sọ wípé ẹ wo ẹ̀yin ọmọ yèmí ní àti ilẹ̀ àhín ní àríwá, ẹ jẹ́ kí gbogbo wa ká fi ìmọ̀ ṣọ̀kan o, kí aláǹgbá kọ́mọ́bà wọ̀ gírí, torí bí ògiri bá ilé lanu pẹ́rẹ́ aláǹgbára rí wọlé nù. Ó ní ẹ mọ̀jà gbà fún àwọn ọ̀dàlẹ̀, àwọn òbílẹ̀jẹ́ kí wọ́n wọlé sí aláàárín, bó tilẹ̀ jẹ́ wípé a sì ń ṣiṣẹ́ lọ lábẹ́nú láti fẹnu kò lórí ẹni tí a gbé lọ ní apá ọ̀dọ̀ wa ní àyín gẹ́gẹ́ bí ààrẹ tí ó wọlé sọ bí elékòó. Nígbà tí ó wá ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ á máa ṣọ́ra fún àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́nú láàárín wa láti máa dín agbára wa kù, àìjẹ́ bẹ́ẹ̀ àìjẹ́ báwo, ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Vanguard ó náà ni mo ti fẹ́ mú ìròyìn eléyìí bẹ̀ náà ní sì ti mú ẹja jọ débẹ̀. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níṣe ni wọ́n ti ń pòǹgbẹ yẹn fún ẹgbẹ́ òṣèlú Labour Party láti dóróyè lọ́dún 2027 nítorí pé ebi ń pa àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party ní ìpínlẹ̀ Ògùn òun náà ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Alága ẹgbẹ́ òṣèlú Labour Party ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Apagun Ọláolú Samuel, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó sì fi léde o tó pé ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, All Progressives Congress, ó ní ẹ̀yin ẹ sáà mọ̀ di ẹrù yín nítorí pé ẹ wo ẹ̀yìn yín o, àwa ti dé àti kẹ́rù dé, ẹ̀yin ẹ kàn kó ẹrù yín kẹ́ ẹ kú ò ní ilé ìjọba eléyìí tí a mọ̀ sí Aso Rock ní ìlú Àbújá o, nítorí pé ẹgbẹ́ òṣèlú Labour Party níṣe ni a padà léyìn pò mẹ́ àti ẹ̀ní léyìn ẹ̀yin lẹ́ẹ̀kú mẹ́ fún àwọ̀rọ́wọ́, nítorí pé àwa lápadà tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn tó bá ti di ibi ìbò gbogbogbò eléyìí tí ó wáyé lọ́dún 2027, nítorí pé ebi ń pa ọmọ orílẹ̀-èdè yìí.
Kò sétò ààbò, ètò ọrọ̀ ajé ó tún dẹnu kọlẹ̀. Gẹ́gẹ́ bí Ọláolú gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ẹ wò ó, kò sẹ́gbẹ́ míì tí ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà nínú rẹ̀ bí ó ṣe ẹgbẹ́ òṣèlú Labour Party, táwa náà sì ti ṣetán láti gba ipò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Nígbà Ọláolú tí ó mọ̀ bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìlú Abẹ́òkúta eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Ògùn, níbẹ̀ ló mọ̀ tí ń sọ̀rọ̀. Oúnjẹ òdì mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú kan tí ìrètí wà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ó lè gbé à ń kúrò ní èbúté òfo bọ́ sí èbúté ògo, ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà mọ̀lẹ́gbẹ́ ọ̀hún, nítorí pé ẹgbẹ́ òṣèlú Labour Party òun gan ti ṣetán tó sì di dúró korì báyìí pé ẹgbẹ́ òṣèlú APC ó dàbí ìgbà tó jẹ́ pé ẹ̀fẹ́ kú omi àbí. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ṣetán pẹ̀lú yín, torí pé ebi wà lóde o, ebi wà lóde o, ebi wà lóde o, kéèyàn ó débi iṣẹ́ làárọ̀ kó ní inú ń bí òun, ẹ̀ ti mọ̀ pé bí ní ń pa ó. Ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà níbi tí táwọn èèyàn wà yìí, ara kan ṣàdédé máa kànyàn láì nídìí, nítorí pé ebi ni, ebi ni. Ẹ tí ò bá jẹun sùn lálẹ́ tí ò ní kanra débi iṣẹ́ níjọ́ kejì. Wọ́n ní ṣùgbọ́n ìrètí kan rèé torílẹ̀-èdè Nàìjíríà ni, ìrètí ọ̀hún náà ni ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó ní tá a bá tiẹ̀ wá sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú PDP, ẹ̀ rí i pé wọ́n dúró sójú kan, ọ̀rọ̀ wọn dàbí ewé ojú omi tí ò nísinmi. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú Labour Party, ẹ mọ̀ wò dáadáa o, ẹ rí i pé Ọlọ́run fúnra rẹ̀ lódìdí pé ẹgbẹ́ ọ̀hún kalẹ̀ tó ní ẹ wò ó, ẹ̀yọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run tẹ́ mọ̀ sìn báyìí, Ọlọ́run yín náà ni o. Ṣùgbọ́n Ọlọ́run ti wá fa ẹgbẹ́ kan lé yín lọ wípé ẹgbẹ́ yìí òun náà ni ó padà yọ yín kúrò nínú àjàgà eléyìí tí ẹ wà yìí. Ó lẹ́gbẹ́ òun náà là ń fọn rere rẹ̀ bí ó ṣe ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹ wo, tó bá ti dọdún 2027 tí ní pé ẹ̀yin ẹ̀ kàn mú ìka yín kẹ́ ẹ gbé dání gẹ̀ǹgẹ̀ báyìí, kẹ́ ẹ wá lọ mọ́ gbélé gbà Labour Party, gbà Labour Party. Ẹ wo, tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ wàá kónú gbádùn, ẹ mọ̀ gbádùn o, ìgbádùn we nearly finish you, nítorí pé ẹ mọ̀ gbádùn gan. Ìwé ìròyìn Vanguard olókọ̀ròyìn ọ̀hún.
Ìgbà ló mọ̀ sí alẹ́ sí o, ẹ wọ́n fi gbádùn sí alẹ́ sí o, ẹ jẹ́ kó jẹ́ gbádùn tí ó da.
Ẹ gbádùn tí wo ẹ à.
Tẹ́ bá ti ń sọ tíùn tíùn lásán.
Ẹ gbádùn tí ẹgbẹ́ òṣèlú Labour Party ló sọ, èmi kọ́ mo sọ. So ìkìlọ̀ lè máa mú yẹn kéèyàn ò débi sẹ́la òkè yàrá ọmọ kan yẹn, ebi ni, ebi ni.
Ebi.
Kéèyàn ò débi sẹ́la ọjọ́ kejì.
Ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́.
Ẹ kí ni wọ́n máa bí yàn?
Ta ló máa kàn yín?
Ẹ bó ṣe lára ń kọ́ lẹ́ẹ̀kan, ebi ni, ebi ọ̀dà.
Ebi ni àbí?
Ebi ọ̀dà.
Àbájọ musa wo náà pé ibi ara ò kan mí.
Kéèyàn ó ti jílẹ̀ látago 3.
Orúkọ èèyàn kan sì ní ara ò kan mí.
Ẹ kéèyàn ó ti jílẹ̀ látago 3.
Kó àwọn kásílì.
Ebi ni.
Are you talking from experience?
Ọ̀rọ̀ ẹni.
Eh?
Ọ̀rọ̀ ayé ẹni.
Akọ̀tìlù ẹ cheun cheun bí ojú ọ̀nà. À ń tẹ̀ wájú nínú ìròyìn tí àjímúná ní ìkànnì wa sí 89.1 FM. Inú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí, níbi tí wọ́n kọ sí tí èmi ó sì kà á fún yín wípé àná o ní ìpínlẹ̀ Plateau, ní olúùlú ìpínlẹ̀ Plateau, iyún Jos, nígbà tí àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n fọ́n dà sí ìta gbangba wálíà wípé ẹ wo, ẹ bá wa wá nǹkan ṣe sí, ẹ mọ̀jẹ̀ wọ́n pa á tán o, ẹ mọ̀jẹ̀ wọ́n pa á tán o, ẹ mọ̀jẹ̀ wọ́n pa wá tán o. Níbi tí àwọn tí ó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì onígbàgbọ́, àwọn àgbààgbà ní ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n léwájú, pàápàá jùlọ ẹni tí í ṣe alága fún àjọ CAN, Christian Association of Nigeria, ẹni tí í ṣe alága ní ìpínlẹ̀ Plateau, Reverend Polycarp Lubo, ó mọ̀ ní ó léwájú àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónú lánàá, bí ó ti ṣe jẹ́ wípé àyájọ́ ọjọ́ àjíǹde Kristi. Wọ́n ní ẹ wo, bó tilẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n ti kú wọn lè jí, pé ó tún di ọjọ́ àjíǹde lọ́dọ̀ Ọlọ́run wa ni a tún ti lè rí wọn, ṣùgbọ́n àwọn tá a wà láyé yìí, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Wọ́n ní ibi tí wọ́n kóra wọn jọ sí, ó ní àárín gbùngbùn ọ̀nà tó lọ sí ilé ìjọba, èyí tó lọ sí àwọn ibi tí àwọn èèyàn máa ń gbà pọ̀, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fuavwe Junction. Wọ́n ní ibẹ̀ gangan ó ní wọ́n wá dí ọ̀nà, ọkọ̀ kankan lọ tí gbémúlémú ọkọ̀ ọ wá pọ̀ bìbà. Nígbà tí wọ́n wá gbé àwọn àlẹ̀mọ́dé, àwọn àlẹ̀mọ́wọ́, wọ́n gbé ká wípé ẹ wo, ẹ bá wá nǹkan ṣe sórílẹ̀‐èdè Nàìjíríà, wàhálà yìí pọ̀. Bó ti ṣe jẹ́ wípé láàrin ọ̀sẹ̀ 2 Péré. Àwọn èèyàn tó lé lọ́gọ́rùn-ún ni wọ́n sì kú ní ìfọ̀nàfọ̀sù tí wọ́n gba ẹ̀mí wọn ní ìjọba àbílẹ̀ Bokos àti Bassa. Wọ́n ní kí ló dé àwọn tí ó jẹ́ àwọn Fúlàní darandaran tí kò sẹ́ni tó mọ̀ wọ́n tán jẹ́ agbébọn wùwà tó wùwà búkúbúkú alọ́kọlóńkígbe. Wọ́n ní ẹ wo, ẹ dákun, ẹ ṣàánú wa, àwọn eléyìí ìwà búkúbúkú tí ẹ ń wù yìí kò tiẹ̀ wá yé wa, tó fi wá jẹ́ wípé wọ́n wá gògò sí, wọ́n sì dúró sí alọ́rùn ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní inú wa ò dùn ó, inú wa ò dùn kankan. Nígbà tí ìkan lára àwọn olùfẹ̀hónú wọn ń sọ̀rọ̀, iyùn Gyang Daliyop ni wọ́n pe ókọ rẹ̀. Wọ́n ní òun ló sọ̀rọ̀ wípé inú wa ò dùn bí ó ti jẹ́ wípé ìkọlù alábàádì tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n ń gbé, àwọn olùgbé ní ìpínlẹ̀ yìí, pàápàá jùlọ àwọn tí ó jẹ́ àwọn agbébọn tẹ́nìkan kan ọ̀mọ̀ tí wọ́n kàn déédéé yabòlú yabàdúgbò gba ẹ̀mí àwọn èèyàn ní ìfọ́náfọ́sù láìjà láìta. Wọ́n ní kí ló dé gan, kí ni ìjọba fẹ́ ṣe fún wa? Nígbà tí ẹlòmíín sọ̀rọ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀, Anatu Philip, ó náà ní ìjọba ẹ ṣàánú wa, ẹgbẹ̀mí wa la lọ́wọ́ àwọn tí wọ́n ń gbẹ̀mí wa ní ìfọ́náfọ́sù, ẹ ṣàánú. Ohun gbogbo ló ti fẹ́ dojúrú bí ẹsẹ̀ oní ti bí ká mọ̀ sọ nǹkan míì. Nígbà tí ó ń sọ ọ̀rọ̀ wípé ẹ dákun o, gbogbo kínní yìí, ṣé ó dìgbà tí wọ́n bá tó gba ẹ̀mí àwọn tán ni? Ṣé wọ́n fẹ́ pa àwọn tán ni kẹ́ ẹ tó sọ̀rọ̀? Wọ́n sọkún sọ̀rọ̀ ní ṣá. Ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní ọ̀.
Wọ́n sunkún sọ̀rọ̀ orí ẹkún nínú news, àyànfẹ́ wọ orí ẹkún nínú news.
Tó o bá rí bọ́n ṣe kọ́, ẹ̀mí tán fi ń kọ́ ni mo fi ń kà.
Ẹ ok.
Ó mọ̀ wà nú ẹ̀mí.
Ó dáa. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni màá ti mú eléyìí o. Níbẹ̀ ni bàbá Ebenezer Obey ló ti ní irọ́ ọkú ni wọ́n ń pa mọ́dà, kò sí nǹkan tí ó ṣe mí o, nítorí ìròyìn kan tí àwọn kan tí ń gbé káàkiri wípé ikú ó ti pa òun, ó ní kò sí nǹkan kan tó jọ ò. Àgbà olórin orílẹ̀-èdè wa Nàìjíríà Ebenezer Obey Fábíyì, tí gbogbo èèyàn mọ̀ sí olóyè Obey Commander, òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ jáde tó ní kókó kó lára ọ̀tá lè o, òun wà dáadáa, kò sí nǹkan tó ń ṣe òun, níṣe ni òun wà ní àlàáfíà, látàrí rògbòdìyàn àti ìròyìn búkúbúkú kan tí àwọn kan tí ń gbé káàkiri lójú òpó ayélujára wípé òun mà ti jáde láyè. Ó ní lẹ́yìn èyí òun náà ni òun gbọ́ ò, nígbà tí ilẹ̀ ó fi ṣú ní alẹ́ ọjọ́ ajé lòun ti rí àwọn ìròyìn kan káàkiri ojú òpó ayélujára tí àwọn olólùfẹ́ tí ń sọ pé ṣé lóòótọ́, ṣé bẹ́ẹ̀ lórí. Nígbà tí ó ń bá àwọn oníwèé ìròyìn Nigerian Tribune tó ń bá wọn sọ̀rọ̀ lálẹ́ lóru jìdùn lálẹ́ àná, níbẹ̀ ló ti ń sọ wípé ẹ wò ó, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ wípé àwọn míì wọ́n kàn máa gbé ìròyìn káàkiri, ìròyìn òféèdè lásán làwọn míì ò máa gbé kí o, tí wọn ò sì ní ṣe ìwádìí lórí rẹ̀. Wọ́n ní ẹni tó kọ́kọ́ gbé ìròyìn ọ̀hún jáde, òun náà ní àṣìṣe ló wà lọ́wọ́ rẹ̀, nítorí pé o ò ṣèwádìí ẹni tó rí tó gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, o kàn gbé ìròyìn o sì gbé sójú òpó ayélujára. Nígbà ó jẹ́ pé ẹlòmíì nínú wọn, wọn ò ní gba ilé ẹ̀kọ́ oníròyìn, wọn ò ní gba bẹ̀ kọjá rárá, ó sì dẹ́ ìdójútì eléyìí tí ó mú bá iléeṣẹ́ tọ̀dọ̀ tiẹ̀ lẹ́ni àkọ́kọ́ eléyìí tó kọ́kọ́ fi ìròyìn ọ̀hún sójú òpó ayélujára. Lẹ́yìn ìgbà tó fi sí ojú òpó ayélujára tán ní wàá ṣẹ̀ṣẹ̀ pé àwọn oníwèé ìròyìn wípé ẹgbọ́ o, òun náà gbọ́ ròyìn kan o, ṣé n tó yẹ kó kọ́kọ́ ṣe nù àbí ìyín tó yẹ kó kọ́kọ́ ṣe òun náà ló fi kẹ́yìn? Wọ́n ní ròyìn ọ̀hún ló bá tàn káàkiri ojú òpó ayélujára ní àwọn èèyàn làwọn náà bá ń gbé wípé Ebenezer Obey ó mọ̀ ti lọ ní bàbá eléyìí tí ó yọjú sí ibi ìgbéyàwó àgbà òṣèré eléyìí tí wọ́n ṣe ní òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí, Ìyábọ̀ Òjó, tí ẹnìkan tó fẹ́ tora rẹ̀ mọ́ fámìlì wọn. Ó ní bàbá tí wọ́n yọjú bẹ̀ ìyẹn ní òpin ọ̀sẹ̀ eléyìí tá a lò tán yìí, ó náà ni bàbá tó wà lálàáfíà. Wọ́n ní kò sí nǹkan kan eléyìí tó ń ṣe bàbá o. Nínú ọ̀rọ̀ eléyìí tí bàbá wa gbé jáde láàárọ̀ kùtùkùtù òní, níbẹ̀ ni wọ́n ti sọ wípé àwọn ti gbọ́ o wípé àwọn èèyàn wọ́n ti ń ronú pé nǹkan ti ṣe àwọn, kò sí nǹkan kan tó ṣe àwọn. Bàbá sì kọ wọ́n ní Satan, Satani, you don lose o, Satani, you don lose o, you don kpafuka, na lie you dey talk, you don kpafuka. Bí ẹ sì kọ́nù tẹ́yìn bá fẹ́ sẹ̀rí ẹ̀, ẹ̀ mú wé ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Bóyá bá jòwó ẹni téèyàn bá lè dáhùn, Ẹ̀rù jà ní bà, ẹ̀rù jẹ́ ó sì bá mi. Sórí tó bá ń ka ìròyìn, mọ̀mọ́ kà mọ́ ìròyìn, mi ò sínú.
Ní mo dáko ẹni.
Mi ò sí ẹgbẹ́ tó mọ̀ bá kàròyìn. Wo, mi ò kò fọ́ ni mo lè lẹ, kí ni mo ní náà tí mo lè lẹ? Mo lè lẹ ọ̀rọ̀ mọ́.
Ogun dára kan ọ̀tán, ó lóun ogun dá 20, mo jẹ́ fẹjọ́ lẹ́ẹ̀kan. I wish for you to lẹ́ẹ̀kan.
Èmi ń lẹ́ra mi mọ́ ibi kan.
Wo yá dókè lọ, o fẹ́ ṣe kí ni?
Ó ti Já lọ náà ká dé.
Gbogbo ojú ẹ̀ tó lè yẹn, ìyá ló padà bá ń bẹ̀. Ẹ wá ń bọ̀, ẹ kú kalẹ̀.
Mo ti tújú ká.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Upnep shakop, NIP shakop, NIP shakop. Èyí ni láti pe gbogbo ọmọ ẹgbẹ́ síbi ìpàdé Òkè Ògùn lápapọ̀, eléyìí tí yóò wáyé ní ìjọba ìbílẹ̀ Kájọlà lábẹ́ alága ẹgbẹ́ NIP ní Òkè Ògùn káfàtà, Ẹnjìníà Mansour Kẹ́hìndé, tí gbogbo ènìyàn mọ̀ sí Ọmọ Ajé, pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìlú Òkè O, Ẹnjìníà Wàsíù Hamzat Àtẹrẹ. Ọjọ́ ìpàdé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún tá a wà yìí, 29/4/2025, ní déédéé aago 10 òwúrọ̀ ní ìpàdé náà yóò bẹ̀rẹ̀. Ní ilé ẹgbẹ́ wa tó wà ní Eyèlè ní ìpàdé náà yóò ti wáyé. A rọ gbogbo ọmọ ẹgbẹ́ kí wọ́n má ṣaláì wá síbi ìpàdé yìí nítorí pé ó ṣe pàtàkì púpọ̀. Olùkéde, gbogbo ọmọ ẹgbẹ́ NIP lápapọ̀. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ọ̀kánsàdó, Ọ̀kánsàdó, Ọ̀kánsàdó. Ní orúkọ ọmọ ìlú Ọ̀kánsàdó ni à ń pe gbogbo ènìyàn síbi àjọ̀dún àkọ́kọ́ àti ìkówójọ ìdàgbàsókè ti ìlú Ọ̀kánsàdó lábẹ́ baálẹ̀ Ọ̀kánsàdó, Olóyè Alim Ọlálékan, tí yóò wáyé ní ọjọ́ 23 oṣù kẹrin ọdún tá a wà yìí, 23 of April 2025, ní ọjà Arárọ̀mí tó wà nílùú Ọ̀kánsàdó ni yóò ti wáyé ní déédéé aago 10 òwúrọ̀. Kí gbogbo ọmọ ìlú Ọ̀kánsàdó kí wọ́n dákun, kí wọ́n péjú o. Ìlú yóò gbé gbogbo wa, Ọ̀kánsàdó á gbè wá o. Àṣẹ. Lábẹ́ alága Olóyè Abdulrasheed Ajágbójú àti akọ̀wé Olóyè La Azeez. Ọmọ Yorùbá ronú, ìlú Ọ̀kánsàdó ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ náà ò ní bàjẹ́ o. Àmín. Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ polówó ohun tá à ń tà. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá sí ìkànnì yìí kí a bá yín polówó ẹ̀, àjẹ́ òsì fúnra yìí ní wàrà ń ṣèṣà. Ní báyìí, ìròyìn àjímúná ó ń tẹ̀ wájú, ẹ kú kalẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian ni mo wà báyìí. Ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ẹ̀wà gbọ́, ní ìjọba àbílẹ̀ Òkìtìpupa ni o. Wọ́n ní ọmọkùnrin kan lẹ́ni tí ó jẹ́ ọmọ ọmọ gbajúgbajà olórin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Comfort Ọmọge. Wọ́n ní òun náà sì jẹ́ olórin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ògo Ìràwọ̀ Ọmọge. Wọ́n ní bí ó ti ṣe jẹ́ wípé láàrin òun àti ọmọkùnrin kan tí ó jẹ́ mọ́ Ṣàgò Sákésà Irinjọ, wọ́n ní lágbègbè ibì kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ayéká Ìgòdàn, wọ́n ní ibẹ̀ ní wàhálà kan ti ṣẹlẹ̀ láàrin òun àti ọmọkùnrin tí ó jẹ́ Ṣàgò Sáké Sa Ìrìnjọ. Wọ́n ní àwọn méjèèjì ní ọ̀rọ̀ kan kàn déédéé ṣe bí ọ̀rọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fàmújá sí ara wọn, tí wọ́n sì gbójú àgàn síra wọn. Wọ́n ní lẹ́yìn ọ̀ṣọ́kà kò pẹ́ tí ọmọkùnrin yìí tí ó jẹ́ olórin yìí Ògo Ìràwọ̀ Ọmọge tí ó kọjú ọ̀rọ̀ sí ọmọkùnrin yìí pé ah, irú wàá dáadáa, irú kinní kan, ó bẹ̀rẹ̀ sí ní máa ké tantantan, máa pariwo, tó sì ń dún mọ̀húrú mọ̀húrú, dúnkokò mọ́ ọmọkùnrin náà. Wọ́n ní ọmọkùnrin yìí ní òbèṣùbẹ̀gbà o, tí ó sì wò sùnsùnsùn tó ní èmi ló ń dúnkokò mọ́, èmi ló ń dún mọ̀húrú mọ̀húrú mọ́, èmi ló fẹ́ bá jà, èmi ló fẹ́ bá fa wàhálà, kọ́lọ́mọ ṣàánú wa ni. Wọ́n ní bí ọmọkùnrin bó ṣe déédéé yọ kinní kan tí wọ́n ń pè ọ̀bẹ láàmú ni dágà, wọ́n ní bó ṣe fàyọnù, fífàyọ tí yọ fàyọ, òun ògùn ọ, òun ògùn ọ, Ògo Ìràwọ̀ ní àà, òun ṣé bọ́ ọba bá wà tiẹ̀ wá ń gún yàn ṣerú wa ìwà ni. Ṣàdédé bó ṣe wò rárá rárá báyìí, àfi sọ̀rọ̀ bí ọmọkùnrin Ṣàgóṣàkéhùn bí ó ṣe da Dágàbó ní ọ̀nà ọ̀fun nù ni ọba fi fa ọ̀fun rẹ̀ yọ. Wọ́n ní ọ̀rọ̀ ìbàdí bó lọ yà mí, kò pẹ́ kò jìnnà, àfi bó ṣe gba ẹ̀mí ọmọkùnrin Ògo Ìràwọ̀ rèé o. Wọ́n ní Ògo Ìràwọ̀ tí ó wà ní ìpínlẹ̀ Ondo, ó ní ọmọ gba ẹ̀mí rẹ̀ ní ìfọ́náfọ́nṣù, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ. Iyún ẹnìkan tí ọ̀rọ̀ sojú ẹ̀ tí ó fowó kọ rẹ̀ pamọ́ tó ní ẹ má dàá kọ òun o, òun kàn gbọ́, òun sì wà ń bẹ̀ nígbà tí ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ ni, torí gbogbo ohun tó ṣẹlẹ̀ gan láàrin wọn kò tó ìṣẹ́jú bíi mélòó kan wípé tí ọmọkùnrin Ságo Sákéhùn tí ó fi pa gba ẹ̀mí lẹ́nu Ògo Ìràwọ̀. Àwọn ò tiẹ̀ tètè mọ̀ pé ẹ̀mí ti bọ́, pé àwọn bẹ̀rẹ̀ sí ní gbé gíragíragíragira ó di ilé ìwòsàn. Ìgbà táwọn dé ilé ìwòsàn náà ni ẹlẹ́ran ti tú ẹran lóríṣo.
Kọ́lọ́hun ṣàánú
ẹ̀yìn kọ́ yìí, ẹ̀mí bọ́ lára lẹ́nu Ògo Ìràwọ̀ ọmọge. Kì í ṣe ìròyìn tó dùn mọ́ nínú. Kọ́lọ́hún ṣàánú ẹni tí ẹ̀yìn ó ń gbé kú rìn, ìránṣẹ́ kú, kọ́lọ́hún mọ̀jà bá jà ní o.
Kọ́lọ́hún má jẹ́ àbàjá, káwa náà mọ ní sùúrù.
Káwa náà sì mọ ṣe sùúrù. Ẹni tẹ́ ẹ̀ bá mọ̀, tẹ́ ẹ̀ tí èsì ara lé yín, tẹ́ ẹ̀ mọ bí ṣe ń bọ̀, tẹ́ ẹ̀ wá ń dúnkokò mọ́.
Lọ́wọ́ etí ẹ̀ ní èèyàn gbọ́dọ̀ mọ bá àyàn jàjà kìíní bẹ́ẹ̀ yẹn bá ní.
Jájá à ń léwọ́ síra ẹni.
Bẹ́ẹ̀ bá ní kò ní dáa fún yàrá rẹ̀, wọ́n sọ pé Ọlọ́run kò jí ó dáa fún yàrá ya gbogbo wa, ọ̀rọ̀ bá parí.
Ẹbí yàrá ìyá tiẹ̀ ní àwọn wà lọ́rùn.
Yàrá yàrá láti jó sí jó.
Láti jó sí
jó. Ó wà ìyẹn ló fẹ́ mọ ẹja sí, yóò ń yàtọ̀ ẹ pé bẹ́ẹ̀ yẹn bá tún lọ bá wọn gẹ́gẹ́, wọ́n máa ní kí ló dé tó kánjú wá, kí ló dé tó kánjú wá, ta ní pè ọ́?
Ta ló pè ọ́? Ẹ wọ́n bú yàrá yà wọn ṣe bó náà ń bú sóńkọ́ bí.
Ẹ wo, Ọlọ́run ní jẹ́ kí á rìn lọ́jọ́ tí ebi bá ń pọ̀ náà. Bí ó ṣe ẹ jẹ́ mú ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Nigerian Tribune, níbi tí ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú NNPP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé níṣe ni ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n nílò, tó sì jẹ́ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí ìṣèjọba eléyìí tó dáa jù ń tó wà lóde yìí lọ. Ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni wọ́n mọ̀ ti fi ìròyìn léde wípé ẹ wò ó, lọ́dún 2026 eléyìí tí ó ń bọ̀ yìí, níṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ní ẹ̀tọ́ ìyẹn sí ìṣèjọba eléyìí tó dáa jù tó wà lóróyè yìí lọ. Dókítà Tósìn Ọ̀dẹ́yẹmí tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún nípínlẹ̀ Ọ̀ṣun náà ló ń sọ̀rọ̀ yìí jáde o, tó ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti jìyà, ojú wọn ti rí tó. Wọ́n ní ẹ̀tọ́ kan eléyìí tí wọ́n sì ní lọ́dọ̀ Ọlọ́run náà ni kí Ọlọ́run ó jẹ́ kí ẹgbẹ́ òṣèlú NNPP kí wọ́n jáwé olúborí, kí wọ́n lè ṣe èyí tí wọ́n lérò kí wọ́n lè ṣe fún wọn o. Gẹ́gẹ́ bó ti wí, ó ní ipò tí ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà lásìkò tá a wà yìí, ipò eléyìí tí ń ṣe ní láàánú ni, nítorí pé àwọn ará olùgbé àti àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ebi ń pa wọ́n. Wọ́n ní ojú wọn máa ń rí tò nítorí pé àwọn ìjọba tó wà lóde wọn ò tiẹ̀ rí tí wọ́n rò. Ẹ mọ̀ wò ó, lọ́dún 2018 nígbà tí ètò òṣèjọba ìpínlẹ̀ náà tí ó pààrọ̀ ọwọ́, níṣe ni wọ́n ti ń wò pé à ìjọba eléyìí tí ń bọ̀ yìí, ìjọba tuntun yìí yóò ṣe dáadáa. Wá wò ó, láti ìgbà náà gbogbo àwọn ìlérí eléyìí tí wọ́n ṣe òun náà ni kò tí ì wá sí ìmúṣẹ. Ó ní ṣùgbọ́n àwa nínú ẹgbẹ́ òṣèlú NNPP, níṣe ni àwa ti ṣetán, nítorí pé ìgbáyé gbádùn àwọn ọmọ olùgbé ará ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, òun náà ló jẹ ẹgbẹ́ tàwọn lógún, nítorí pé àwọn fẹ́ ìṣèjọba eléyìí tó ṣe dáadáa gan ìyẹn fún àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ará olùgbé àti àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó ń sọ̀rọ̀, ó nínú gbèkùn òun mọ́ náà ni ìpínlẹ̀ Ọ̀ṣun wà. Ó ní ṣùgbọ́n ẹnìkan àti ẹgbẹ́ kan eléyìí tí ó lè gbé wọn kúrò nínú gbèkùn, òun náà ni ẹgbẹ́ òṣèlú NNPP. Ó wà ní ẹjẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ ṣiṣẹ́, kátìjọ mú ìpínlẹ̀ Ọ̀ṣun kó lè gòkè àgbà. Ìwé ìròyìn Nigerian Tribune kò kọjú bá ń lọ, òun náà lèmi ò ṣe mú jù bá ń lọ. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní.
Jẹ́ kébì náà tẹ̀lé ọdẹ ìpínlẹ̀ Ọ̀ṣun kí á ti bẹ̀yẹn máa bọ̀ ní ilé.
Lè ṣó níbẹ̀.
Ọmọ òhẹ́ o, wàhálà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí ó ti ṣe jẹ́ wípé àwọn ọmọ sọta kan, àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ búkúbúkú tí wọ́n máa ń ṣiṣẹ́ búkúbúkú ni wọ́n mọ̀ lọ dáná sun ilé ẹjọ́ kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Iléṣà, ibi ìyún Iléṣà High Court 2. Wọ́n ní ibi ilé ẹjọ́ tí ọ̀gá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wà ní Iléṣà, ó ní wọ́n mọ̀ dáná sun tí ó jẹ́ wípé wọ́n sun gúrúgúrú ní òru mọ́júmọ́ àná, nígbà tí wọ́n sọ wípé àwọn Nǹkan tó ní í ṣe pẹ̀lú àwọn ìgbẹ́jọ́ iyùn, àwọn fáìlì fáìlì, àwọn ìwé ẹjọ́ tí ó kí tó ní kìmí kan tí ó wà ní ilé ẹjọ́ ọ̀hún ni wọ́n mọ̀ ti dáná sun àwọn ìwé ìgbẹ́jọ́ kan tí ó jẹ́ pé wọ́n ní bí wọ́n ṣe máa wá gbọ́ ẹjọ́ báyìí, ó ní àwọn lọ́mọ̀ọ́mọ̀ lọ dáná sun, wípé táwọn bá dáná sun ìwé ìgbẹ́jọ́, á wàá wo bí ẹ ṣe kọ̀tílù. Wọ́n ní ìgbésẹ̀ yìí ó mọ̀ ní ó fa wàhálà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Iléṣà, tí ó sì jẹ́ wípé kò jẹ́ kí inú ìjọba ó dùn, gẹ́gẹ́ bí gómìnà ìyún Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè bí ó ti ṣe sọ ní àná, tí ó sì bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ náà látẹnu ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀, ìyún Ọ̀gbẹ́ni Ọláwálé Rasheed. Ó ní ó gbẹnu gómìnà sọ̀rọ̀ wípé gómìnà bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ láabi tí ó ṣẹlẹ̀, tí ó sì pè fún wípé ọ̀yá lẹ́yìn ọ̀sọ́kà kan bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ láabi náà, wípé ẹnikẹ́ni bọ́dì tí ajé ìwà bàjẹ́ yìí bá sí mọ́ lórí, ọgbà ẹ̀wọ̀n wà nílẹ̀ṣà, ibẹ̀ ni wọ́n ti lọ́ mọ́ gbẹ́jọ́ rẹ̀.
Ọgbà ẹ̀wọ̀n wà nílẹ̀ṣà, so Ìwọ ọmọ ibẹ̀ jù mí lọ.
Àbí? Mi ò mọ̀.
Ẹ à ò ní mọ Iléṣà jù mí lọ, ó mọ Iléṣà jù mí lọ.
Ṣé ìwọ ilé ìsọmọ Ọ̀ṣun?
Ọmọ Ọ̀ṣun ni mí o.
Ó kò Òṣogbo ni wọ́n.
Òṣogbo lèmi o.
Òṣogbo.
Òṣogbo lèmi o. So Iléṣà ni prison wà o.
Ah, ah. Kí ló mì?
Ibẹ̀ ibo ni prison wà?
Ẹ mi ò jiyàn. Kí wàá ní Iléṣà ni.
Prison gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, prison gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, ibo ló wà? Níbo ni
Prison ìpínlẹ̀ Ọ̀yọ́ ibo ló wà? Ìbàdàn.
Ìbàdàn ló wà. Tìpínlẹ̀ Ọ̀ṣun bolo àní bo ni tìpínlẹ̀ Ọ̀ṣun wà?
Iléṣà, mo kàn mo sọ náà ni, àbí wàá ní.
Adúpẹ́.
Ṣé Ibà àwọn ọ̀daràn ni wọ́n ṣe fún.
Adúpẹ́. Ẹ kí ló tó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n wá gbé sí?
Ah. Ó mọ̀ pé bẹ́ẹ̀ ni Jésù ń gbé, a fẹ́ ra àwọn lẹ́mìí padà ni. Ó mọ̀ pé ọgbà ẹ̀wọ̀n ẹ̀kan máa ń pè ní ọgbà ẹ̀wọ̀n, ọgbà àtúnirọ, a fẹ́ tún wọn rọ láti lè tún fi ẹ̀jẹ̀ Jésù tún wọn rọ.
Wọn àwárí ilé ìwé gbé wá.
Àwa nílé ìwé ń bẹ̀ nígbà tó o mọ nǹkan kan, ilé ìwé mélòó ló wà lọ́sọ̀gbọ̀?
Èyí tó popular jù níbẹ̀ o, tó popular jù níléṣà.
Wà látàlá ẹ̀.
Ọgbà ẹ̀wọ̀n ni.
Amẹ́ríkà mọ̀ pé mi àtọmọkùnrin pọ̀ so ti kàròyìn yẹn tán, tó bá ti kà tán kí wàá kà.
Máa lọ ta, jẹ́ nǹkan tèmi tán, máa lọ ta, máa lọ ta.
Màá lọ ronú sí i, jákàtò ní ìná.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, ó dùn bàbá.
So ní jágbe súnmọ́ ara lé, ọjọ́ ti lọ.
Tí a gbé súnmọ́ báyìí.
Jágbe súnmọ́.
07047700064. Tó bá di aago 8, àkànṣe ètò ó wà láago 8, torí ẹ̀ ó jẹ́ àtètè gbé súnmọ́ yín báyìí, 07047700064.
07047700064.
7064.
Bẹ́ẹ̀ lẹ láǹfààní láti máa bọ̀ lójú òpó Facebook wa 689.1 FM láti fi àwọn ìwòye.
bẹ́ẹ̀. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Káyọ̀dé ọ̀sẹ̀ àwọn olórúkọ mi ò mọ̀ ń pè láti sẹ́yìn.
Mr Saheed, ẹ káàárọ̀ sà.
Yes sir. Tẹ́rí lórí ẹni tí wọ́n sọ pé tó bá di àkókò kan, àwọn sọ ẹni táwọn tẹ̀lé láti north. Ẹ̀rí pa ń tẹ̀ mọ́ wọn létí, Nàìjíríà gbogbo alájọ ní. So sharing formula tá à ń lò láti 99, tó jẹ́ pé South South ló bẹ̀rẹ̀, Olúfàlàyé àti bàbá Ọbásanjọ́. Gbàgbọ́dọ̀ 2027, 2007, bàbá wa Yar'Adua àti Àtíkù ni wọ́n jọ contest tó jẹ́ north north. So láti gbà yẹn làádẹ́ tí ń lò bọ́ tó ti fi di àkókò yìí, tó jẹ́ pé South bá ti lọ ọdún 8, kí north náà lọ ọdún 8 ni. North ni bàbá Buhari wọ́n ti lọ ọdún 8, kí South náà lọ ọdún 8. Ibi tó bá wù gbogbo ẹgbẹ́ kó lọ́ọ́ mu, ẹni tí ó mu ní South West, ẹni tí ó mu ní South àti ẹni tí ó mu ní South East, kí sharing formula yẹn má dàrú, kí Nàìjíríà lè máa tẹ̀síwájú ní ariwo tí gbogbo Nàìjíríà ń pa. South náà gbọ́dọ̀ lọ́dún 8 tí ó bá tẹ̀ á padà sí north. Àìjọsí àwọn oníwò láti sẹ́yìn, Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Ẹ ṣé o, Mr Saheed Ọ̀ṣẹ́yàwó. 07047700064, 07047. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ojúmọ́ ní ojúmọ́ ayọ̀ ní ọ̀jẹ̀ fẹ́
Ẹ káàárọ̀ ma o, màmá wẹ́rẹ́, ẹ káàárọ̀.
Ọmọ awẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀ àti Isbo Local Government.
Yes ma.
Àwọn onífọmẹ́sàn gbàǹkangbì, kálukú ó ṣe pẹ̀lẹ́. Rúmọ̀sì tí ò wúlò. Ṣé ikú bàbá yìí ni wọ́n nídìí ní àbálàáfíà rẹ̀? Àbí tí bàbá yìí tó bá kú sógun rẹ̀ kàn wọ́n? Tó àjẹ́ pé wọ́n ó ṣe tàìsí, wọ́n máa gbé sáyélujára. Òyìn àwọn ẹni tó ṣe kinní yìí fún wa, wọ́n ní ká máa fi gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wá ti sọ di bísínẹ́sì tí ò wúlò, kò bójú mu o. Ọlọ́run ọlọ́rẹ̀ mi bàbá o.
Àmín.
Iléeṣẹ́ tí kò ní bàjẹ́ o. Màmá wẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀ àti Isbo Local Government.
Yes, ẹ ṣé o, màmá wẹ́rẹ́.
Lójú òpó Facebook, Latifa Àtàjọrò wọn kíá lójú òpó Facebook, Alákà Saheed ń kíá, MC Famous, Àwọn náà wọ́n ń kí a ní ojú òpó Facebook.
070477064. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, Mr Abdulrasheed.
Abdulrasheed agenda láti àdúgbò àgbẹ̀lá bí sàlẹ̀ kẹ́kẹ́.
Yes sir. Yes sir.
Ànídàmú lágbára náà oníṣẹ́ ní bàjẹ́ ní bàjẹ́ ńbẹ́.
Àmín o.
Lọ́rọ̀ yìí sákẹ́sàgbò tó gún olóògbé ọmọ tó ń kọrin tó gún pa. Ẹ̀rí pé kìnìún yìí ó lágbára tó pọ̀. Tó akẹ́rọ̀ gbogbo wa, tábà ti rẹ́nìkan tó bá ti ń fa wàhálà, ká mọ yàgò fésù, ká mọ fìlà fésù tó bá ti ló ń gbé wàhálà bọ̀. Tó káwọn ọmọ bá ti máa rìn àjò àti òfin ní sàkóbá fún wa. Ó ti pa ògo ìdílé yẹn nísìnyí, ó ti pa ògo olóòlù yẹn nísìnyí. Tó tírú ẹ̀ náà bá padà bímọ nísìnyí, ó sì ṣe kó yẹ pé àwọn ẹlòmíràn náà padà pa òun náà, tó ẹsẹ̀ máa ń dúró ni. Tó látara bẹ́ẹ̀, èmi wà rọ gbogbo àwọn ará ilé, dákun sẹ́wọ̀n tó máa ń sa kíní káàkiri kí túmọ̀ sí pé wọ́n láwọn irinṣẹ́ kan nínú àwọn àpò nìyẹn. Nígbàdàn ṣẹlẹ̀kẹsẹ̀lẹ̀ ń bẹ̀ láìpẹ́ tó jẹ́ pé ẹnìkan wà nílé ìwẹ̀ tó jẹ́ pé wọ́n ìyá ọmọ yẹn kẹrin ọmọ yẹn sọ pé bá mi ra nǹkan níbẹ̀ yẹn, lẹ́nu pé wọ́n pàdé ní kọ́nà bá dẹ̀ yí ọmọ yẹn lọ́rùn tó jù sínú àpò. Tó ẹni tó wà níbẹ̀ sáré jáde ni, tó jẹ́ pé ó fi lọ padà tó àṣírí ẹni yẹn níta, ó da àpòlẹ̀ báyìí, ọmọ jáde nínú àpò ló pè. Tó nígbàdàn gbogbo akámọ́ kí ìsara o, gbogbo àwọn tó ń hùwà tí wọ́n ń sa ní sagbásà wo yẹn, tó kámọ́ kí ìsara. Ẹlòmíràn tó yẹ pé tó bá tẹ bá tẹ bí tẹ bí gbọ́rọ̀ yẹn báyìí, tẹ bá wà lẹ́kùn lé ló sì mọ yọjú láti bí ẹ̀yìn fẹ́ǹsì báyìí pé tí wọ́n bẹ́ẹ̀ tó ṣe àfihàn sí téèyàn bá tí wọ́n lọ palẹ̀ kẹyìn mọ́ ni. Tó kọ̀ ẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn o, gbogbo ẹ̀ tó bá wù aburú, ẹ jẹ́ ká ṣàtúnṣe lórí eléyìí. Àyédàmú akí bàbá rẹ̀ sí orílẹ̀-èdè wa padà dídé kí wọ́n dé ọlọ́jọ́ pèsè wa láǹfààní o. Àpètò sà ọlọ́mọ tẹ̀síwájú sára ànúgbà.
Àmì Ọlọ́run, ẹ ṣeun. Ismail Mumin lójú òpó Facebook ń kí wa, ètò lórí ọlọ́jọ́ bí ń kí wa, Matthew Adébáyọ̀ Ọlálẹ́rù, àwọn náà wọ́n ń kí wa ní ojú òpó Facebook. Hello.
Hello sir.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes.
Orúkọ mi ni Sọ́lé ọmọ Yàpá kí lọ́tọ́jú àwáyé. Nǹkan tó mo fẹ́ dá sí lórí ètò yìí ni pé bàbá tí wọ́n sọ pé ó kú yẹn, bàbá olórin yẹn, kò dáa o. Torí ẹni tó bá wò ó náà fẹ́ ṣe rere nílé ayé, kò yẹ kó máa ro ikú yẹn. Síbí kó bàbá wọn ṣe tó pẹ̀lú orin tí wọ́n ń kọ látìgbà táwa àti kéré pàṣẹ kéré táwa náà fi gbọ́njú bá wọn. Tí wọ́n fẹ́ kí bàbá yẹn kúkú òjijì ni. Tí yẹn bá ro kúrò yẹn, ó ń tọ̀ wọ́n máa gbáyé sẹ̀mí lọ ni o. Ẹni bá ro kúrò ní ọ̀sán àti bàbá yẹn kú.
Inú ti ń bí yín.
Kò yọ inú òbí mi bọ̀ tí yẹn bá ti ro ibi ro yẹn báyìí, ẹni tó ro ibi náà ló ní nǹkan rẹ̀.
Bíbélì tiẹ̀ ti sọ wípé ẹni tó bá gbé ibi abárò ibi ròyìn, ibi ò ní kò lákàtà tiẹ̀ náà. Kò sẹ́ àbí kí lèèyàn fẹ́ gbà? Bàbá kú nìsín, kí ni tá a gbà? Wọ́n wà láyé, kí ni èrè rẹ tó fi jẹ́ pé ìròyìn tiẹ̀? Ẹ lọ, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀, kọ́ ibùdó tí. Yes sir, ẹ káàárọ̀ sir. Yes sir.
Alhaji Túndé Oníkọ ló ń sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sir, Alhaji.
Ṣẹ́rí lórí ọ̀rọ̀ àwọn ìṣàkèṣàgbò yẹn. Ó dàbí ẹni pé ó yẹ kí wọ́n ní yàtọ̀ fún aráàlú, torí pé bẹ́ẹ̀ bá ti rí wọn tí wọ́n ń lọ báyìí, ìwà bí ìwà jàǹdùkú lẹ́ẹ̀ ti rí pẹ̀lú wọn. Wọ́n dẹ̀ mu ìmúkúmu ló ń fà á tó fi wọ́n fi.
Ojú òpó yóò ṣe o.
Lójú òpó Facebook, Ọlágbèrò Táíwò wọ́n ń kí à ń bẹ̀. Sunday Ìdòwú Sàlàkọ́, àwọn náà wà ń bẹ̀. Mami Richie, àwọn náà wọ́n ń kí à. Ọlákúnlé Yétúndé Arówóduyè Gafar, àwọn náà wà ń bẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀, Mr. Ofio.
Ẹ mọ̀ káàárọ̀, Mr. Kówópè.
Olóyè dé àyẹ̀fẹ́.
Ẹ kú ojúmọ́.
Kò ní bàjẹ́ fún yín.
Yes.
Àsìkò ọdún anẹ́mi rọ́ṣọ̀pẹ́.
Àmín.
Lórí ọ̀rọ̀ sàrìnsàrìn ẹ̀lẹ́mí náà fẹ́ sọ. Ọlọ́run kó ṣàánú wa. Àwọn àlejò wọ́n tó fẹ́ lágbára jàwọ́ ọmọ onílùú gẹ̀ẹ́ lọ. Ẹ́ gbogbo kìíní yẹn náà lórí àwọn ilé wa ló sì wà. Tí wọ́n bá pè wọ́n, tí wọ́n bá bá wọn sọ̀rọ̀, aráàlú ò lè ṣe kinní kan. Ọlọ́run ní jẹ́ ẹnìkan ògùn ìdílé kan ni wọ́n pa yẹn o. Ẹni tí wọ́n pa wa, Ọlọ́run ní ẹ sí wa o.
Àmín o.
Ní iṣẹ́ síbò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Afeez Ọlábọ̀dé ń kí a. Àyànrónkẹ́ ńbẹ́ńbẹ́, Moshood Báyìí Labu, àwọn náà wà ń bẹ̀. Shitu Yusuf Ọ̀jẹ́nìkẹ́ Sunday, Mr Adekanbi, àwọn náà wà ń bẹ̀. Hello.
070477064, 070477064.
Yusuf ọmọ Azadọ.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè o.
A kú ọdún àná o.
Yes.
A ṣe púpọ̀ rẹ̀.
Àmín.
Ó bí o.
Ẹ káàárọ̀ ma o.
Ọba lọ́mbà.
Ẹ kú ojúmọ́.
Akínyìn o.
Yes ma.
Ìyá Samuel láti Pàpó.
Mọ́mí Samuel Pàpó, ẹ kú ọjọ́ mẹ́ta ma.
Àdúpẹ́ sẹ́rí àwọn ìjọba wa. Ẹni tí ò tí mọ̀ bọ́yọ̀ òun ó di lọ́la. Tí wọ́n ń sáré ọ̀túnla. Kí ló dé tá à ń pariwo 2027? 26 wà ńlẹ̀ o. 25 ìtẹ́ o. Wọ́n wà ń sáré 2027. Ṣé wọ́n mọ̀ bóyá wọn ó di 25 bẹ̀rẹ̀ 26 gan? Tí wọ́n ń pariwo. Á sì ń jẹ̀kẹ́ lọ́wọ́ àti ìrún tẹ́.
Ebi ń pààyàn, wọ́n náà ṣe ètò ìjọba ti ọdún 2027. Gbogbo àwọn tí wọ́n ń sá kiri inú ẹgbẹ́, sá kiri inú ẹgbẹ́ yìí, wọn ò torí aráàlú ṣiṣẹ́ ìjọba. Ara wọn ni wọ́n ń bá lọ. Ẹ jẹ́ apá sí 2025 yìí ní ká tó mọ ohun tá a ṣe ní 2027. Ẹnìkan ló lè ṣe, ẹnìkan ló lè ṣe, ló lè ṣe, àfi ká bí Ọlọ́run kan wá ẹni tí ọba wa ṣe. Ọlọ́run nìkan ló yẹ ká bẹ̀. Ẹnìkan ló lè, ẹgbẹ́ kan ló lè ṣe, ẹgbẹ́ kan ló lè ṣe. A ti pariwo ní 2023 nìyí, ẹnìkan ló lè ṣe, àwa lọ́kàn, àwa lọ́kàn, ibi tọ́kàn wá dé náà la wà yìí. Ẹ dákun, ẹ jẹ́ á bí Ọlọ́run. Ọlọ́run ní ká bẹ́ẹ̀ má máa jọ wípé ẹgbẹ́ kan ló lè ṣe, ẹgbẹ́ kan ló lè ṣe, àfi ká bí Ọlọ́run kọ́ Ọlọ́run ọba wa ṣe. Ọlọ́run ó ṣàánú wa o.
Àmín o, ẹ ṣé o.
Ẹni tí ò tí mọ̀ bóyá wọ́n di lọ́la.
Ẹ ṣe mà, mọ́mí Samuel láti Ìpàpó, 070477064, 070477064. Hello.
Ẹ káàárọ̀ òbí rẹ kó Ọlọ́run ò ní jó bàjẹ́ fún yín o.
Ẹ káàárọ̀, orúkọ yín mà, ibo lẹ ti ń pè? Àmín, àmín mà.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà alálùfẹ́.
Mọ́mí àlẹ́, ẹ káàárọ̀ mà.
Ọlọ́run ò ní jó bàjẹ́.
Àmín mà.
Ẹ dákun, nípa ètò ààbò, bàbá wa Tinubu, àtúnrọ̀ wọn, à ń bẹ̀ wọ́n. Ìpakúpa yìí ti pọ̀ jù níjoojúmọ́. Wọ́n pa wọ́n lọ́tùn, wọ́n pa wọ́n lọ́sìn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Inú èèyàn ò dùn rárá. Kì í ṣe pé ká kàn máa lọ òkè òkun, ká máa lọ, ká máa bọ̀. Ètò ààbò yìí ṣe pàtàkì. Bàbá wí nísìnyìí, ọ̀rọ̀ 2027 ni wọ́n ń sọ ọ́ lẹ̀ yìí. 2025 la wà yá àti ìrìnàbù, àmọ́ ibi tó rí ń bẹ́sẹ̀ rè. Kọ́lọ́wọ́n aláàánú kó ṣàánú gbogbo wa o. Àní dààmú o.
Àmín.
Bó ti wù kí Nàìjíríà rí tó gbogbo aláàrí tiwa ṣe ń bẹ̀, kò ní í lè mọ́ wa o.
Àmín.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà alálùṣe.
Yes, ẹ ṣé o, mọ́mí àlíyà. 070477064, 070477064. Hello.
Hello.
Yes, ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Àfáàyàn dáre láti bèrè òkè.
Yes sir, à ń gbọ́ yín, àáfàá yẹn dáre.
Tó a kó ètò, kò ní bàjẹ́ o.
Yes sir.
Lérí ọ̀tọ̀ èrò ètò ààbò yẹn náà là ń sọ̀rọ̀ lé lórí, kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè.
Àmín.
Ẹ ààbò yìí ṣe pàtàkì. Wọ́n bá ró gbogbo àwọn ọdẹ ìbílẹ̀ wa, gbogbo wọn, wọ́n bá ró wọn lágbára, wọ́n dákun. Ẹ nígbà tí yẹn bá ń lọ rìn àjò, tẹ́rù ọ̀tọ̀ máa pa yẹn lójú ọ̀nà. Nígbà àwọn bá wá rówó, kí wọ́n fi rìnrìn àjò? Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Wọ́n lọ ń sọ̀rọ̀ 20 kìíní àti èyí tá à ń kó lọ igi àti kọjá ẹ̀ tó sọ̀rọ̀ mí. Àmì kan bá ró wọn lágbára, kọ́kàn máa balẹ̀ lójú gbogbo. Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Tó lè rè Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o, ẹ ṣeun. 070477064, 070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Ẹ káàárọ̀.
Yes.
Mohammed lọ́wọ́ orí látòkè o.
Yes, à ń gbọ́ yín, Mr Mohammed lọ́wọ́ orí.
Àwọn olóṣèlú ayé la fẹ́ rọ o. Àti ìparí ọ̀rọ̀ ní lọ́dún tí ara àti pàtó ń tán àti àárọ̀. Wọ́n bá ti ṣe dáadáa, kò sí gbogbo òkòlè. Wọn ò ní wá fún ẹ̀ka mọ̀ pé bẹ́ẹ̀ láti gbogbo ní. Ọ̀dẹ́kun kọ́ sí àwọn Nàìjíríà.
Yes, ẹ ṣé o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ máa kó ojú omi o.
Ẹ káàárọ̀ o.
Àkú ọdún àná.
Yes.
Eléyìí ò ní jẹ́ kó tó kúrẹ́ gbogbo wa o.
Àmín, àmín, àmín.
Orúkọ tèmi ní Bàṣírù Sẹ́ríkì. Mò ń pè láti àdúgbò ọgán lókè o.
Yes sir, à ń gbọ́ yín sir.
Ẹ rí nínú àwọn ìròyìn tẹ kà fọ́lá rọ yìí, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Plateau State yẹn. Kíjọba àpapọ̀ àrọ̀ wọn. Ìkọ́ba àdúgbò kẹgbà jẹ́. Wọ́n yẹn ń pẹ́ gbogbo gbà.
Ah, ojú òpó yìí o.
Yorùbá sì ní ń bọ̀ ń bọ̀. Ọ̀là déédéé ọ̀rọ̀ gbà kan ni. Gbogbo ojúmọ́ yẹn, gbogbo ara rẹ̀ àfi mójútó lásìkò yìí. Ọlọ́wọ́n máa dáàbò ẹ̀bọ̀ wá o.
Àmín, àmín.
Pẹ̀tọ́.
Yes, ẹ ṣé o. 070477064, 07047. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Hello.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè? 070477064, 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè?
Ẹ kú ètò. Mr. Adémọ́lá láti Ọ̀yọ́ Aláàfin. So, n tẹ́mi fẹ́ dá sí nípa ètò ààbò ni wípé gbogbo àwọn tó ń pè wọ́n ní kò ṣe kí president máa travel káàkiri. Ah, Báwo ni president ní travel?
Irọ́, ẹ̀yin ẹ sọ èrò tiyín ni ẹ mọ̀ sọ.
Èrò tiyín lẹ́ sọ tí wọ́n sọ tiyín lẹ́ sọ tiyín, ẹ mọ̀ tako yàn ìyá yín èsì tẹ́tí mọ̀ tako yàn.
Èrò tèmi ni wípé a ní Minister of Defence, a ní Inspector of General Police, gbogbo ẹ ti wà, wọ́n ti gbéṣẹ́ lé gbogbo wọn lọ́wọ́. Kí ni gbogbo wọn ń ṣe? Èyí sáà ṣe pé ààrẹ ní ó lọ sí ojú ogun láti máa lọ pa ó ti gbé sọ́nkálùkù lé lọ́wọ́.
Ọ̀dà.
So òun ká àwọn yẹn gangan ló yẹ ká máa bá wípé kí ni iṣẹ́ tó ń ṣe lẹ̀.
Ó dàbí ìgbà tó jẹ́ pé ẹ fẹ́ counter opinion ẹnìkan ni.
Ọ̀dà, ẹ ṣeun. Nǹkan táwọn fẹ́ ṣe nù, ẹ̀yin fẹ́ dúẹ̀ lórí opinion èèyàn kan ni. Ó yẹ kí ìyá yín èsè ibi tẹ́tí mọ́ tako èèyàn kan, kíní à ṣe competition bí.
Ẹ má ẹ má jà á. Àbí ìròyìn pọ̀ ńlẹ̀ kẹsẹ̀ ntẹ́nìkan bá sọ èrò tí wọ́n ní ẹ̀yin náà sọ èrò tí Ẹ ló, ẹ káàárọ̀.
Ìròyìn pọ̀. Ẹ mú tiyín, ìwòye tiyín lẹ́sọ̀ tí wọ́n náà sọ.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Agbésẹ́ o.
Yes, orúkọ yín bẹ̀rẹ̀ tí.
Báwo ni dọ́pọ̀ lọ́rùn o?
Àmín.
Orúkọ mi Síkírù Adégún láti Ìsẹ́yìn Local Government.
Yes sir, à ń gbọ́ yín, Mr.
Àbá tẹ̀rí ẹ lórí iṣu ni àwọn tọ́jọ́ lórí wa ní ká máa gbà kó ládùúgbò àkọlọ́wọ́ ojú wọn rántí wa lórí ìmọ̀ wọn ara ẹni nìkan lọ́mọ.
Sikiru.
Tọ̀dọ̀ tara tiwọn ni wọ́n mọ̀. Mọ́kọ́lọ́wọ́ bá wa yí wọn lọ́kàn padà. Àti ìsìnká tó ń lọ pé 2027 ábà. Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run ojú wọn rántí wa sí rere o.
Àmín o.
Agbésẹ́.
Àmín, ẹ ṣeun. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ọlá ló ń pè láti Básọ̀lọ̀.
Yes sir, à ń gbọ́ yín sir.
Èrò tèmi nípa ọ̀rọ̀ ààbò. Ṣe rí ọ̀rọ̀ ààbò Nàìjíríà, kì í ṣèjọba nìkan ni ó ṣe. Àtọ́nílé àtàlejò lájọ ṣe. Tá a bá dáadáa ìjọba nìkan, a lè rí ààbò tá à ń fẹ́. Nǹkan máa ṣẹlẹ̀ ní àdúgbò wa. Àwọn tó yẹ kó sọ̀rọ̀ wọn ò ní sọ̀rọ̀. Wọ́n dákẹ́ bẹ́ẹ̀ ni pípé sí nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá wá burú tán, wọ́n á máa pariwo ìjọba. Ọlọ́run bá tó orílẹ̀-èdè ṣe.
Àmín.
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àmín o, ẹ ṣé o.
Ẹ̀sìn pétò.
Yes. 070477064, 070477006. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ yí rédíò yín lẹ̀ ká lè gbọ́ra wa dáadáa wà.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o, ìpè yín náà lágbè kàn yín fún tàárọ̀ yìí.
Ẹ̀rọ, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ́ tí ń pè.
Joseph Abaṣe ní ìlú Ẹlẹ́kọ̀kan.
Náà màá gbọ́ yín o, Mr. Joseph.
Yes sir. Ohun tó wà ń bẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní Plateau yẹn la fẹ́ sọ̀rọ̀ mẹ́nubà. Nítorí ìlú tí a ti wà yẹn, Nàìjíríà yẹn ti gbogbo wa náà ní o. Tó bá kíni kan ṣẹlẹ̀ bí kan, àwọn lòmíì á máa wò pé ohun tó ti ṣẹlẹ̀ sí lágbájá yẹn kò ní ṣẹlẹ̀ sí mi. Ṣùgbọ́n ká létí pé ohun tó ti ṣẹlẹ̀ sí àgùntàn yóò ṣẹlẹ̀ sí wúlé lọ́la. Ó ti yẹ kí gbogbo ọmọ Nàìjíríà pátákà konú pọ̀ tó bá àti ìsonú pọ̀ sí àwọn ọ̀rọ̀ dárindárin tí wọ́n ti ń wọ ìlú kí ìlú. Agbópọ̀ wọn ti wọ̀ lóòyọ́ báyìí lónìí, agbópọ̀ wọn ti wọ̀ ní Plateau, agbópọ̀ wọn ti wọ̀ ní Calabar, agbópọ̀ wọn ti wọ̀ ní ilẹ̀ Haúsá, bó ṣe wọn ti wọ̀ káàkiri nìyẹn. Ó ti yẹ ká gbogbo wa pátá tó bá gbọ́ pé ń bẹ́ẹ̀ ló ti wọ̀ yẹn, kí ìjọba wa kún da àwọn èèyàn síta lẹ́pẹ̀tẹ̀ ká lọ kètíkètí anybody àti gbogbo wọn tó bá lébẹ̀ ká máa ṣe bó ṣe ti yẹ. Ṣùgbọ́n à ń wò pé ìpínlẹ̀ báyìí ní ìṣẹ̀lẹ̀ sí, ìlú báyìí ní ìṣẹ̀lẹ̀ sí, òun tí wọ́n ti ń fa àti àwọn èèyàn yẹn, wọ́n tó ń lẹ́nu sí Nàìjíríà títí dòní jù bẹ́ẹ̀ lọ ni o. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé o, Mr. Joseph, ó ti yé wa, ọ̀rọ̀ yín ó yé wa. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ náà ni pé kí àwọn ìjọba kí wọ́n tètè mójútó àwọn ètò ààbò nípa pàápàá jùlọ àwọn darandaran. Wọ́n ní tó ṣẹlẹ̀ ń Plateau, ká mọ̀ wò pé ní tó ṣẹlẹ̀ ń Plateau kò síbi tí ò lè ṣẹlẹ̀ sí.
Nìkan ló ti ṣẹlẹ̀ o. Nàìjíríà ní o, ọ̀rọ̀ tó kan Nàìjíríà ní o.
Gbogbo Nàìjíríà ló kàn.
Àwọn làádẹ́ ayé ìgbà kan.
Wọ́n tún fi yùn náà kó pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dì.
Irọ́, sọ yún.
Wọ́n sọ.
Wọ́n sọ yún.
Àwọn sọ ò gbọ́ ni.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ok.
Wọ́n sọ, ẹ wo, ẹ wo.
Wọ́n sì sọ ni wọ́n ń bọ̀, ó ń bọ̀, àwọn
Ẹ wo, ẹjẹ́ àdókè lọ́hùn. Ẹ ó dàbí pàdé jẹ́ pé ara àwọn èèyàn wa ní òkè ọ̀dọ̀ àwọn Pius ni. Ẹ ṣé o, Mr. Joseph, I appreciate yín jàre. Ẹ ní báyìí.
Bí wọn náà bá sọ Igbo mọ bó ṣe sọ.
Ẹ ṣé mo tiẹ̀ gbọ́ kankan ni?
Èmi gbọ́ ọ̀rọ̀ ẹ̀ túbí àánú màkúnú gbọ̀ wẹ́yà gbọ̀ kọ́ ni àkọ́kọ́ gbọ́.
Mr. Pius, Mr. Pius, lóòótọ́ ọ̀rẹ́ ni yín, Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ tiẹ̀ ṣe kankan fún bọ̀bọ́ yìí láàárọ̀.
Kí ló?
Èdè elédè sọ̀rọ̀ pé ó wà nínú àbí òfin pé o gbúdọ̀ sọ èdè elédè rádaràda. Ó yá, tún sọ, tún sọ.
Ẹ ṣé bí mo lè dé mi.
Tún sọ, ìwọ lè dé.
Sọ wọn pé dè wọn ni.
Ẹ
Sọ wọn pé dè ti Mr Pius.
Ìwọ ló gbọ́ ni.
Mo ní mo gbédè, ìyìn sọ pé ibo mo gbọ́. Mo ní mo gbédè ọ̀rọ̀ àìtúbẹ̀ àánú màkúnú gbọ̀ wọ́n yà gbòkó ní àkọ́kọ́ gbọ́. Èmi mo lè dé mi, ní tí n bá tu sí mo tu sí.
Kí n túmọ̀ tó sọ?
Èmi kò mọ̀ túmọ̀ ẹ̀.
Ẹ jẹ́ àdókè lọ́wọ́, á padà bọ̀. Tá a bá padà dé, bóyá àlejò wa wọn ti wọlé bá wa nínú kùlù. Ẹ kú kalẹ̀.
Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo, gbogbo wọn máa ló já bábá. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tẹ́gbẹ̀ ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tẹ́gbẹ̀ ló ní kí ẹ máa gbọ́.
CFM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Ẹ wo bí ó ṣe ó dàbí ìgbà tó jẹ́ pé ìgbà tá à ń dúró dè wọ́n, Ẹ jẹ́ á bọ́ sí abala vigilante báyìí.
Ìgbà tá à ń dúró dè wọ́n, ní vigilante.
Kí ló ṣẹlẹ̀ ládùúgbò wa tẹ́ fẹ́ jẹ́ kí ìjọba kí wọ́n bá wa mójútó? Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò wa? Ẹ jẹ́ á bọ́ sí abala vigilante báyìí láì rárá dá dúró, nítorí pé àti rí àwọn tó ṣe onígbọ̀wọ́ abala yìí. Bóyá tí wọ́n bá wá dé bá wa lórí ètò, àmọ́ tẹ̀wájú. Khalifa Herbal Therapy, so àti rí wọn. 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀, abala vigilante la wà yìí o. Yes sir.
Mr. Obiwo.
Mr. Kówópé, ẹ káàbọ̀.
Olùkọ́jú àyànfẹ́.
Naam.
Ìbàjẹ́. Ṣé Ọlọ́run kó ṣàdúrà ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ìṣẹ̀mí ilé àti àrọ́kù tó wà ńbẹ̀. Ìṣẹ̀mí ilé mìíràn gbóga àbí ìpá ló fi ká gbogbo àdúgbò tó wà ládùúgbò wa. Ìjà ọ̀nà náà la ní lọ́dọ̀ wa tí ń jẹ wá ń yájú. Àtọrọ nǹkan mi lọ́dọ̀ ìjọba, kíjọba ọdẹ kí wọ́n ṣàánú wa lọ́nà tó wà ní gáréjì wa, ìṣẹ̀mí tó fi lọ àárọ̀ mi tó fi lọ pa tó fi lọ jáde sí àdúrà wáyé tó wọ́n dẹ̀gàn wọ́n ṣàánú wa lé ọ̀nà yẹn. Àwọn afẹnjá jẹkú wọ́n jẹ́kú ẹnìkẹ́ níjọ́ òní ní kẹ́bí ìjẹta sí jẹrin ní ìsú nígbà táwọn àmọ̀tẹ́kùn ìdébẹ̀ àárí wọn mú mọ́ ọ̀nà tí ó sì dá lọ́fà kí wọ́n dẹ̀kun kí wọ́n ṣàánú wa. À ń bẹ̀ wọ́n ní à sì ń rọ̀ wọ́n ni o. Ọlọ́run níjọ́ bàjẹ́ o. Alága wa Akeem Mugati, kí wọ́n dẹ̀kun kí wọ́n ṣàánú wa.
Ó dà.
Iléeṣẹ́ síbò ní bàjẹ́, Ọlọ́run bá rẹ̀ wọ́n lọ́wọ́, Ọlọ́run tó bá ní àwọn náà o.
Ìjọba ti san owó wa, àwa ìjọba ìbílẹ̀.
Ok, ṣé ìwọ náà wà ń jọba ìbílẹ̀ báyìí?
Ìjọba ìbílẹ̀ kọ́kọ́ ni wọ́n gbé.
Èmi ò ṣe ń ṣe, mi ò sí ń jọba, mò ń gbé bẹ́ẹ̀ ni.
Àwa ìjọba ìbílẹ̀.
Ìwọ wà ń jọba lójú ọmọ kan ti sanwó mi ìmọ̀ bóyá wọ́n ti sanwó.
Wọ́n karòyìn ní nígbà tó ní tẹ́tí.
Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Àmì tẹnugbó bí ọwọ́.
Ẹ káàbọ̀ mà, mọ́mí Samuel láti Ìpàkó.
Ẹ tẹ́rí èyí tẹ́mi fẹ́ sọ. Mo fẹ́ rọ àwọn ọba wa ní àdúgbò Òkè Ògùn yìí kí wọ́n bá wa pe àwọn tí wọ́n ń sarin, àwọn sarin tí wọ́n láwọn ń sarin. Olè ni wọ́n ń jà o. Ládùúgbò wa yìí ní bí ọ̀sẹ̀ 2 gbẹ ìta wa yìí. Ilé tuntun táwọn èèyàn kọ́ tí wọ́n ti ṣe wáyárìn rẹ̀. Tẹ́bọ̀ pé wọ́n ń wọlé, wọ́n sì ń yọ gbogbo wáyà tí wọ́n ti ṣe. Bẹ́ẹ̀ ni nílùú wa yìí láìpẹ́ yìí, wọ́n sí òtẹ́ẹ̀lì kẹ. Wọ́n sì ilé kó tó di pé wọ́n parí iṣẹ́ yẹn, wọ́n ti wọ òtẹ́ẹ̀lì yẹn, wọ́n ti ká gbogbo wáyà tí ń bẹ ń bẹ bí ẹ̀mẹ́ta ni wọ́n ń ka. Wọ́n sì ń pera wọn ní sarinsarin. Ẹ dákun, káwọn ọba wa kí.
Kí wọ́n bá wa pè wọ́n tí wọ́n bá ti ń rí wọn, àwọn tó wá tó jẹ́ gbajúmọ̀ nígboro, kí wọ́n máa bá wa pàkíyèsí wọn, bóyá kí wọ́n dá wọn dúró, kí wọ́n má wàá ta ìdọ̀tí nílùú wa mọ́. Lágbègbè Òkè Ògùn yìí, wọ́n ń ṣe owó alọ́sẹ̀ pọ̀ jù o. Irin ni wọ́n pa wọ́n tà, olè ni wọ́n ń jà. Ẹ dákun, káwọn ìlú wa, àwọn ìlú kọ̀ọ̀kan, kí wọ́n pàkíyèsí kinní yìí o. Nígbà tí ò tí ì sírú rẹ̀ tẹ́lẹ̀, irú àwọn kan bẹ́ẹ̀ ni ò sí o. Èyí tí mo tún fẹ́ fi kún, mo tún fẹ́ rọ àwọn alága wa, ẹ dákun, àwọn ọ̀nà kan wà tó bá jẹ́ wípé ìjọba gómìnà wa ní ọba ṣe ìpàkó sí Òkè Àmọ̀, àwọn gádà tó wà ńbẹ̀ gbogbo ẹ̀ ló ti já dànù. Ọgbọ́n ọgbọ́n làwọn èèyàn fi ń gbà tí wọ́n fi ń kọjá sílùú kejì mẹ́ láti pàpọ̀ sókè Àmọ̀. Tí wọ́n bá wa ṣàmójútó gbogbo àwọn ọ̀nà yìí, ohun táà ń sọ fáwọn gómìnà wa nìyí, àwọn tó wà nílùú wa ni wọ́n lè mọ ohun tí ń ṣe wá. Kí wọ́n dákun, kí wọ́n ṣàánú wa o. Ní gbogbo ibi tí oúnjẹ ó ti máa jáde, gbogbo bẹ̀ ní ọ̀dá. Ṣé wọ́n fẹ́ kébi ọmọ apá wá ni? Wọ́n bá wa ṣàtúnṣe ojú ọ̀nà gbogbo, ebi ò ní pa àwọn náà o, wọn ò ní mọ̀ nira o. Ẹ kú ètò.
Ẹ ṣé o. 07047700064, 07047 700064.
Lórí àwọn tí wọ́n ní wọ́n ń jí, wọ́n ń já wáyà sọ́ọ́ ti rò pé torí pé NEPA ò múná wá nìsín o, àwa ní níná mọ́ náà wá ń já wáyà
káwọn káwáyà ló kàn. Àwọn yẹn. Hello, ẹ káàárọ̀.
Salaam alaikum.
Wa aleykum salam, ẹ káàárọ̀ sà.
Mo kọ́ mi ní Ustaz Abdullahi Ahmad tí ó lè yọ̀gbọ́n ẹlẹ́yà.
Yes sir, ẹ káàbọ̀ sà. À ń gbọ́ yín o.
Hello, ẹ wà ń bẹ̀ o.
Ẹ wà ń bẹ̀.
Wọ́n kẹ́ni káwọn dá ọkọ ni káwọn introduce ara wọn sí à.
07047700064. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà.
Yes, ẹ káàárọ̀.
Ẹ pé tọ́lọ́run ń jẹ́ bàjẹ́.
Yes.
Yes sà. Ilé iṣẹ́ jíìpù ní bàjẹ́ agbẹ́rẹ́ Ọlọ́run. Lórí ọ̀nà òkè òsì kẹ́nẹ́ wa yìí, wọ́n bá mójútó mọ́. Ẹ dákun, ẹ bá ara àwọn ìjọba kí wọ́n bá mójútó. Òkè òsì kẹ́nẹ́ kí wọ́n bá mójútó, ẹ dákun torí Ọlọ́run. Ilé iṣẹ́ jíìpù ní bàjẹ́ ọ̀hún, ẹ̀yin náà ní bàjẹ́ mi làgbẹ́ Ọlọ́run ẹ̀rẹ̀ tọ́ yín gbà.
Yes, àmì o, ẹ ṣé o, ẹ ṣeun gan. Àwọn náà mọ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn. 07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ó dàbí ìgbà tó jẹ́ pé wọ́n lò ó. 07047, àwọn èèyàn sì pọ̀ ju kí a máa fi àkókò ṣe awéwà. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ẹ̀rọ àtà Túndé Ìdí Àgbọ̀n lórúkọ mi láti ìlú Òkè o.
Mr. Túndé Ìdí Àgbọn.
Bẹ́ẹ̀ni.
Olóko ńlá, mò ń gbọ́ yín o.
Nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Ṣẹ̀rí kọ́lọ́run ṣàánú wa ní orílẹ̀-èdè tá a wà yẹn ní pàápàá jùlọ ní Òkè Ògùn wa ń bí báyìí. So ó dà gẹ́gẹ́ bíi pé téèyàn bá sì mọ kí ni ìpìlẹ̀ ìṣòro téèyàn ní, èèyàn ní mọ ògùn téèyàn ń lò sí ìṣòro yẹn. Ṣẹ̀rí ìṣòro àwọn ṣarinṣarin, àwọn kẹ́rankẹ́ran tí à ń pariwo látijọ́ yìí wa. So ọ̀rọ̀ àìní iná ó ń kún lọ́wọ́, tó sì jẹ́ pé ó dà gẹ́gẹ́ bíi pé òun gan ló jẹ́ ìsàlẹ̀ gbòǹgbò rẹ̀. Nítorí pé àwọn Yorùbá máa sọ̀rọ̀ kan pé amòòkùnṣèkà, kò sí amòòkùnṣèkà kan bí ò ṣe amúòkùnṣe ìkà. Tí ọlọ́dẹ bá ń bẹ́ńdù, tí ọlọ́dẹ bá ń lé olè tàbí tó ń lé àwọn aṣebi kan, wọn ò ní ságbá ibi tí náà wà o. Níbi tó kún kùn níbẹ̀ lọ́lọ́dẹ ni olè ó ságbá o. Tó tá a bá ń sọ ọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ ní Kájọlá wa yìí, àwọn ohun tí àwọn elétò iná ìjọba wa tí wọ́n ń kó ń bẹ̀ kò ń ṣe kékeré o. Tó fún di eléyìí, a rọ àwọn lọ́balọ́ba wa káàkiri káàkiri, tí náà ò bá ṣe é lò, tí wọ́n fi náà lẹ̀, tí làwọn bá ti ṣe é gbé, ká máa gbé làlà, oníkálukú ó sì mọ ibi tí yóò dojú ara rẹ̀ kọ. Lẹ́yìn ìlú Òkè Òwò tí mo ti ń pè yìí tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, odidi ìlú 10 ṣàǹkó ṣàǹkó ló jẹ́ pé tí Òkè Òwò bá ti níná, odidi ìlú aládé 10 làwọn náà ò ní níná ń bẹ̀. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Tó kí wọ́n dáhùn, kí wọ́n bá a mójútó. Ọlọ́run ní dá wa láàmú. Iléeṣẹ́ fípò ní jóná.
Àmì o.
Ó dàbọ̀.
Ẹ ṣeun gan. 07047700064, 07047700064, 07047700064. Ẹ dákun, gbogbo àwọn tí wọ́n ń pè sákìyèsí, ẹ̀ka tí ó kàn, ẹ̀ka ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, ẹ bá bójútó ètò ààbò wa. Ààbò ara ẹni báyìí náà làbò ìlú. Táàbò bá ti wà, ìlú gan ó gbádùn. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè mà.
Iléeṣẹ́ fífò ní bàjẹ́ o.
Àmì o.
Bello Abiola ni o látòkè o.
Yes ma, à ń gbọ́ yín mà.
Yes, lórí ọ̀rọ̀ ètò ààbò. Àwa náà ni ó wà lọ́wọ́ wa, àwa aráàlú. Gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ burúkú ládùúgbò wa náà ni wọ́n wà, àwa náà là ń bò wọ́n. Tó ta bá ti ń tú àṣírí wọn, kò ní ṣe pé bóyá wọ́n máa ṣàbùrú pẹ̀lú wa. Àwọn darandaran tá à ń sọ yìí, gbogbo àwọn tí wọ́n bí olówó kàǹkàkàǹkà pẹ̀lú àwọn tí wọ́n ti òṣèlú, gbogbo wọn ni wọ́n ní màálù tí wọ́n ti sọjọ́ sí ọ̀dọ̀ wọn, tó jẹ́ pé tẹ́nìkan tá a bá ti sọ̀rọ̀ pé bóyá báwo la kíní yìí wọ́n ń dà wá láàmú, àwọn náà ni wọ́n wọ̀ lọ ṣòfófó fún wọn wípé tọ̀ ẹ àwọn ìlú wọ́n fẹ́ gbéṣẹ̀ báyìí, wọ́n fẹ́ gbé gbéṣẹ̀ báyìí. Tó lórí àwọn lídà wa náà lọ̀rọ̀ yìí wà, àtàwọn lọ́balọ́ba wa, kọ́lọ́wọ́n dákun kó gùn wọn ní sùúrù, kó jẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn. Bí a ṣe ń jẹ wá yìí, kó jẹ́ kí wọ́n mọ̀ pé ìtàn ń ṣe wá, kí wọ́n ṣàánú fún wa. Tó nígbà tá a bá rí àwọn tí wọ́n rìn rédèrèdè ládùúgbò wa, ká pariwo wọn síta. Ṣùgbọ́n tá a bá dákẹ́ náà ni wọ́n fi ń ṣàkóbá fún wa. Gbogbo àwọn tí wọ́n ń kó, bóyá wọ́n ń gbèyàn ni wọ́n lọ ṣe láàrin wa náà ni wọ́n wà. Gbogbo ẹni tó bá ti rí irú ìrìn bẹ́ẹ̀ kọlọkọlọ, ká máa pariwo wọn síta. Àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n ń tan iná, tó jẹ́ pé wọ́n ó gbé iná sókè, iná machine sókè, òbí kọ̀ọ̀kan rí wọn, àbí òbí kọ̀ọ̀kan ni wọ́n ti ń jáde, káwọn òbí wọn máa pè wọ́n sákèésì, kíní yóò dáa. Kò dìgbà ará àtàbá ẹ̀ṣẹ̀ ń pariwo. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣẹ̀tàn, àwọn ìyá wọn ó káwọ́ gbọ̀nyìn ní police station, wọ́n máa lọ bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ fà àwọn ọmọ wa lẹ̀. Nígbà tí wọ́n hùwà burúkú, wọn ò ní rí nǹkan kan ṣe sí, wọn ó ṣẹ́ẹ̀kì àwọn ọmọ wa. Lára lára àwa aráàlú náà ni ó wà. Tòkọ́ lọ́wọ́ dákun kó ṣàánú, kó dáàbò bo ẹnì kọ̀ọ̀kan wa. Àwa ní ààbò yìí ló wà lọ́wọ́ wa. Eléyìí tó tún pẹ̀lú rẹ̀ tó nípa àwọn ọ̀nà títì tí àwọn ìjọba ṣe fún wa, tábàdéwájú ìta àwọn ẹlòmíì, igbó yẹn kún tó yẹ pé wọn ò ní kó. Ṣé gbogbo ìgbà náà ìjọba láà máa retí kó máa bá wa kó gọ́tà lé wa? Tí wọ́n bá mu ẹ̀yìn pure water, gbogbo náílọ̀nù rẹ̀ wọ́n ó dà sójú títì, wọ́n ó dà sínú gọ́tà. Tí wọ́n bá mu bottled water, gbogbo àwọn òkè omi wọ́n ó dà sí títì. Tíjọba náà ni ó máa bá wa kó? Ó yẹ ká wábì kan tá a máa sùn pẹ́ẹ́pẹ́, á sì máa lọ kó dànù, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Gbogbo nylon tí wọ́n bá lò pátápátá, ojú gọ́tà ni wọ́n kó sí. Ó lágbára díẹ̀. Mo rò pé bóyá bí ijọ́ 3 sẹ́yìn, àwọn èèyàn sọ̀rọ̀ nípa ọ̀nà ìṣìà tó lọ já ilé bàbá Adélọ́dún. So wọ́n ti dárúkọ àwọn bàbá wa tó yẹ pé wọ́n lè ṣàmójútó àárín yẹn, wọ́n dákun kí wọ́n bá ṣàmójútó rẹ̀. Kódà àwọn èèyàn agbófinró Rescue Alert Global Cause, wọ́n tiẹ̀ gbìyànjú lórí ọ̀nà títì yẹn, fẹ́ pé ọjọ́ tí wọ́n bá láwọn ó ṣiṣẹ́ báyìí, odidi ọjọ́ kan ló máa ń gbà wọ́n láti fi ṣiṣẹ́. Fẹ́ pẹ̀lú mí àkàn kó ilẹ̀ sí ojú gọ́tà, pàápàá jùlọ níbi títì, mo ti gbàgbé títì yẹn. Anyway.
Ó dà, àwọn èèyàn yóò ti yé àwọn èèyàn tí ẹ̀ ń sọ fún náà.
So tó yẹ pé odidi ọjọ́ kan ni àwọn Rescue Alert Global Cause wọ́n fi dúró dè wọ́n. Fẹ́ pé odidi àpò bíi 5 lẹ́yọ ẹnìkan kó ilẹ̀ sí, fẹ́ pé wọ́n ṣẹ̀ dúró tí wọ́n pé kí wọ́n kó kí wọ́n tó kọ. Síbẹ̀síbẹ̀ tá a bá tún kọjá ń bẹ̀ ń sìn, èèyàn máa fọwọ́ dí mú ni. Ẹnì kọ̀ọ̀kan wa ká mọ̀ yìí pé tá a bá ń ṣàbójútó àdúgbò wa, àlàáfíà ni yóò jẹ́ fún wa. Tó gbogbo àwọn tí wọ́n bá ń rìn kọ̀lọ̀kọ̀lọ̀, àwa ni ká mú wọn. Gbogbo àwọn tí wọ́n ń ṣarin tá à ń sọ yìí, tá a bá ti rí wọn tí wọ́n kọjá ládùúgbò wa, ká pariwo lé wọn. Ìgbà tá a bá ti pariwo lọ́wọ́ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin, wọ́n mọ̀ pé àwọn ará àdúgbò yìí ọgbà wọn, wọn ò fẹ́ rí àwọn ládùúgbò tó wọn ò ní lè kọjá ń bẹ̀ mọ́. Ṣùgbọ́n tí wọ́n bá ń kọjá, ta ní
Ẹ ṣeun, ẹ jẹ́ kẹ́lòmíì náà ò dá sí i, ẹ jẹ́ kẹ́lòmíì náà ò dá sí i. 070.
Nǹkan tó pọ̀ láti
Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n ẹ má jẹ́ á dáwọn èèyàn míì náà lágara. Ẹ ló, ẹ káàárọ̀.
Bàbá tójú òní tí ẹ jẹ́ ń tẹ́ apá rédíò mi.
Ẹ ó dà.
Ẹ wò ó, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Náà màá gbọ́ yín o. Orúkọ yín?
Ẹ nítorí orúkọ mi ní àbá àríyọ̀ lọ́nà òkè ògùn náà ni.
Yes, à ń gbọ́ yín o.
Tó rọ tòmí tòmí já. Ìjẹ́ ẹ sọ fún kálukọ́ máa sọ pápá àpapọ̀ máa kó bẹ́ẹ̀ torí ẹ̀ lórí.
Ẹ ẹ̀yin náà ẹ máa sọ báyìí.
Ètò ààbò wa, ẹ̀gbọ́n, ètò ààbò wa ó mẹ́hẹ̀ gan débi pé wọ́n fi àyè gba àwọn tí ń ta ń sago lẹ́yìn ìkúlẹ̀ ọ̀dọ̀ mi báyìí, wọ́n ti túlé kan tán. A sì máa rí ẹ láti bọ̀ wọ́n mọ̀ lọ́wọ́ mọ̀. Ara ètò ààbò wa ní kí sanṣago kankan máa bá sọ̀rọ̀ kó sì kọ́ kó sì wà yẹn
Tẹ́yìn ríru ẹni bẹ́ẹ̀, irú ìgbésẹ̀ wo lẹ̀ gbé?
abẹ́lẹ́dẹ́ wọn kálukú ẹnì kan gbọ́ wọn kálukú tẹ̀ sọ̀rọ̀ ẹ́ káàkiri wá bẹ àwọn lọ́balọ́ba wa náà.
Àfà, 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 ẹ̀gbọ́, àfà, ẹ̀gbọ́, àfà, Ẹ gbọ́.
Ẹ gbọ́.
Ẹ gbọ́, nígbà tẹ́yìn rí wọn, ìgbésẹ̀ wo lẹ̀yin gbé?
Wa náà káyé máa gba nǹkan lọ́wọ́ àwọn aṣíwájú àwọn Fúlàní yẹn.
Irọ́ eléyìí ẹ ti accusation.
Àfà, Tẹ́yìn bá ti rí àwọn tí wọ́n
Mo tiẹ̀ ti já wọn torí wọ́n ti ń sọ pé àwọn kan ń gba nǹkan lọ́wọ́ àwọn ẹ̀ẹ́dẹ̀lẹ́rìí fún.
Ẹ lẹ́rìí, tẹ́ ẹ bá ti rí wọn.
Ẹ láwọn lọ́ba lọ́ba ń gba nǹkan lọ́wọ́ wọn.
Ẹlẹ́rìí wọn, ẹ̀ ń sá sẹ́yìn. Ẹ kàn yọ wọn wò.
Kọ́ mọ́ sá sẹ́yìn. Ṣé wọn náà kọ́ ló ka tẹnìkan tó súnmọ́ wọn?
Àní wọ́n jà.
Ìwọ kọ́ ló ka tẹnìkan tó súnmọ́ wọn?
Ṣé bí wọ́n kiri ta ni wọ́n pè ta náà fẹjọ́ wọn sùn?
Ẹ bóyá àwọn ẹnìkan wọ́n wà nílé.
Yìí ni wọ́n lọ bọ́n.
Ẹ ó ní wọ́n sá sẹ́yìn, ṣé wọn náà ló kàròyìn ẹ ló ẹ káàárọ̀.
Wọ́n jà ní.
Ẹ káàárọ̀.
Mọ̀sálà ọmọkùnrin.
Ẹ àbí o, Mr. Abdulrasheed.
Yes sir. A ní ìdààmú lágbára náà.
Àmì o.
Ẹ ní Ṣakí lọ́dọ̀ wa ń bí, ọ̀nà tó wà ní òpó mọ̀lú, ọ̀nà yẹn lọ já sí ọ̀nà orí tẹ́. Tó wàláhì ọ̀nà yẹn páńpẹ́ ikú ni. Tó jẹ́ pé téèyàn bá kọjá bẹ́ẹ̀ yẹn, ó sẹ̀ mọ́ ju ojú ọ̀nà mọ́ rẹ̀ lọ ní machine lásán tí ò sẹ̀ kan mọ́tò rárá. Kódà mọ́tò tiẹ̀ láǹfààní àti mọ́ gbàgbẹ́ tó fẹ́ mọ́ báyìí. Àrò ìjọba ìbílẹ̀ tí wọ́n bá wá nǹkan ṣe sí àárín ẹ̀, tó bá yẹ pé ìjọba ìpínlẹ̀ náà bá ní, tí wọ́n dákun sọ̀rọ̀ náà, tí wọ́n bá wá nǹkan ṣe síbẹ̀. Bákan náà mo máa ń sọ nípa ọ̀nà wa ní gbogbo odò tó bá òjò tó bá rọ̀ ní Ṣakí ń bí, làjọ ló máa gba ọ̀dọ̀ wa kọjá. So àrò ìjọba wa ní àwa ta járàlú, àṣẹ iṣẹ́ àkànṣe ládùúgbò, àṣẹ iṣẹ́ àkànṣe fẹ́ pa lọ gbé mọ́tò tó máa ń wa ojú odò tá a gbé wá fẹ́ bọ́ bá tún ìpín yẹn. Ṣùgbọ́n gádà yẹn, gádà àtijọ́ ni ó kúrú sílẹ̀.
Lẹ́yìn aráàlú.
Wàláì, mo búra fún inú kan náà, iṣẹ́ àná ìjẹta bí wọ́n ti ṣe lọ́síṣẹ́ lọ́dọ̀ wa nìyẹn ìjẹun. So bí tí wọ́n lọ ní pé gádà tó wá wà ń bẹ, gádà yẹn kéré, tó yẹ pé tí àwọn ìjọba débẹ̀ báyìí, wọ́n ti rí pé gádà yẹn ọgbà káwọn jà káwọn ṣètò gà síbẹ̀ báyìí. So arọ àwọn ìjọba àbílẹ̀ àtọ́dá ìjọba iṣẹ́ lórí eléyìí, tí wọ́n bá wá akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ ni, tí wọ́n bá iṣẹ́ lórí eléyìí. Torí ọ̀nà yìí o, ọ̀nà ńlá ni, tó yẹ kó gbogbo ẹni tó bá lọ sí ọ̀kẹ́rẹ́ tẹ̀ kankan bẹ́ẹ̀ ni. So ibi tó máa ń tọ̀ nìyẹn. Tó lè dá abẹ́ náà fún gbogbo wa nísìnyí lágbára Ọlọ́run.
Àmín o.
Ọlọ́run gbé wa lọ. Àti ẹgbẹ́sẹ̀ iléeṣẹ́ ò ní bàjẹ́.
Ẹ ṣeun.
Ó rí i pé àáfàá mi gbàgbọ́ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo fẹ́ yọ sọ ni, àwa náà sì yọ gbọ́, èmi náà wá ń yọ béèrè lọ́wọ́ wọn. Mọ́ bọ́, ẹ jẹ́ pa rédíò, ẹ jẹ́ pa rédíò.
Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́.
Orúkọ yín bílẹ̀ tí ń pè?
Mr. Salau YB láti ilé ọ̀tún ló làgbọ́njẹ́ òkè.
Yes sir, Mr. Salau, à ń gbọ́ yín sir, ẹ káàárọ̀ sir.
Ẹ kú iṣẹ́.
Yes.
Ọ̀rọ̀ tí èmi fi dá sí lórí ètò ààbò, gbogbo àwọn tí wọ́n ń wa mọ́tò ayálà aládàáni tàbí ti akérò àti àwọn tó ń gan alùpùpù. Pọ́ńtà tí ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbé trafficating light sílẹ̀ tá à ń pè ní pọ́ńtà yẹn, wọ́n kàn máa lọ, ó sì máa ń confuse àwọn tí wọ́n jọ ń lójú pópó, ó máa ń dá accident sílẹ̀. So káwọn tí wọ́n máa ń ṣe báyìí kí wọ́n dákun, wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́. Tí a bá ti fẹ́ yà, tá a bá ti tẹ pọ́ńtà, tá a bá ti balance sí ọ̀nà wa tẹ́, ká máa rántí pa á. So Ọlọ́run máa dáàbò rẹ̀ bò wá o.
Ẹ ṣeun, ẹ kú àkíyèsí. Ẹ kú àkíyèsí. 070477064, 070477064. Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, ó kọ yín bílẹ̀ tí ń pè?
Orúkọ mi ni Mọ́ṣíúdì Adéwálé, ilé ìyá ọmọ ọba Gbọ́njẹ́ Òkè o.
Yes sir, à ń gbọ́ yín sir.
Mo tí mo fẹ́ dá sí ni pé níbi ọ̀nà ẹ wa, ọ̀nà Ìjẹ̀nẹ́ sí Òkè o.
Ẹ ti ń dá sí báyìí.
À ń bẹ ìjọba kí wọ́n dẹ́kun. Òjò dé, kò sí ọ̀nà ẹnì tí kò sí tààrà wípé kí wọ́n dẹ́kun, wọ́n bá wa mójútó. Ọlọ́run ọba yóò jẹ́ kó dára o.
Àmín.
Ẹ̀yin náà, ẹ̀kọ́ ọwọ́ yín lẹ́sìn gbẹ̀tọ́ yín o.
Àmín o.
Ó dàbọ̀.
Ẹ ṣeun, ó dàbọ̀, ẹ ṣe o. 070, ẹ yá gba ìpè ẹyọ kan sí i, tá a bá ti gbà pé ẹyọ kan sí i, ká máa dágbére lórí ètò fún títà àárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀. Yes, ó kọ yín bẹ̀rẹ̀ tí ń pè?
Orúkọ mi ń dáná ládùúgbò tí.
Yes, à ń gbọ́ yín sir, Mr. Dami.
Ẹ dákun, ọ̀nà tó wà níbi iwájú kíní ìyàwó ọ̀gá yàyà tí ń ṣe gàrí yẹn. Ọ̀nà yẹn ti fẹ́ já, òjò lẹ̀ ti dé. Lójúmọ́ lọkọ̀ ń yí síbẹ̀.
Ọ̀nà ẹ júwe dáadáa kó lè yí àwọn.
Tábà ti já fúri ayégbàmí sọ̀kalẹ̀ tẹ́. Níbi eríta mẹ́ta yẹn, ọ̀nà apọ̀tún yẹn ni.
Oríta mẹ́ta bo, ẹ júwe dáadáa, ẹ̀dá kan tí ẹ̀ ń sọ yìí.
Ní àtúmọ̀lọ́ ní BHS.
Àtúmọ̀ lọ ọ̀nà BHS.
BHS.
Bẹ́ẹ̀ni.
Ok.
Ọ̀nà yẹn ti ń jáwọ́ títí bọ̀.
Ọ̀dà.
Ohun tó kù gan-an gan kò jù báyìí náà lọ mọ́.
Ìjọba ìbílẹ̀ náà ó ti máa gbọ́ báyìí. Ìjọba ìbílẹ̀ náà ó ti máa
Kọ́dà kún wọ́n ṣàánú wa o.
Ìjọba ìbílẹ̀ náà ó ti máa Ẹ ṣé o.
Ànírà ìdá o.
A ní lè gba ìpè kankan mọ́ ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ tolórí àtẹlẹmù eléyìí tí wọ́n bá wa dá sí ètò fún ti tàárọ̀ yìí, nítorí pé láti ìgbà tá a ti dé orí ètò, ẹ̀yin náà ni ẹ wà ń bẹ̀ fún àbí láti ìdájí tá a sì ti bẹ̀rẹ̀ náà ni ẹni ẹ̀yin ti tan rédíò yín, á sì mọ̀ pé tá a bá parí ètò lálẹ́ pátápátá, ẹ̀ tún ní pa rédíò.
Àjọ wà pọ̀ náà ni.
Àjọ ń ṣe náà ni.
Àjọ wà náà ni o. Ìwọ mọ̀ pé ewúrẹ́ tẹ́ẹ̀rí yẹn kò lóhun ò sọ́gbọ́n àgùntàn rárá o, àgùntàn ló ń kí.
Dúró, ewúrẹ́, ṣé ewúrẹ́ wọn fẹ́ sọkọ àgùntàn ni?
Àgùntàn ló wá yarí, àgùntàn ló ń kí.
Àgùntàn tó gentle.
Ó sọ pé màmá òun òbí dúdú o, àjọ wà náà ni àtúngbà ìrìn lọ́mọ.
Èrè kọ́, ẹ̀fọ́ lọ́mọ.
Ẹ wo.
Àríjú báyìí lọ.
Àríjù báyìí lọ láàárọ̀ yìí. Ẹ ṣeun tí ẹ gbọ́ wa látàárọ̀. Pẹ̀lẹ́, Mr Àmọ̀tẹ́kùn. Ẹ wo ẹ títí ìgbà míì tá a tún máa pàdé lórí àwọn àkọ́tún ètò. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú. Gbogbo pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Ẹ jẹ́ àpàdé tó bá ti ń di dédé aago 11 ìyálẹ̀ta ní òní lórí ètò yín, ètò wa, Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin. Tó bá tún wá
11 lẹ tún ṣe báyìí ni.
Ah, ẹ mọ́ bínú jàre, aago 2 ẹ̀yìn 11 ti Tí ìrísí òun ló jẹ́ kí ló wá sórí mi.
Àná.
Ẹ já pàdé láago 2 ọ̀sán, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin títí dìgbà náà. Tó bá tún wá di alẹ́ àṣálẹ́ tí mo bí yòó ṣe máa lọ Miliki Extra, kò sáyè láti máa dá a dúró títí dìgbà náà. Olúmídìí ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ mi, Olú Àyànfẹ́. Ẹ mọ̀ sí dáadáa o, ẹ̀rọ ti jáde sí tiẹ̀ lọ is useful. Ó dàbọ̀.
Sí Radio 89.1 FM.